Ọjọ́ agbára náà.
Dùn wá nínú, fi wá lọ́kàn balẹ̀, ká lè máa yìn ọ́ lógo. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà mi ti gba, ogun mi ti ṣẹ́ ní wákàtí ìṣòro yìí. Hallelujah. Hallelujah. Olúwa ṣeun. Ṣe ní báyìí, onígbàgbọ́ kì í sọ pé ogun tán, torí ológo ni máa ń jagun. Ṣe rí ogun tó ń tẹ̀lé èyí tí ń ṣe torí òkè àtòrí kọ̀ọ̀kan wáyé. A fẹ́ sọ fún Ọlọ́run ní wákàtí òyìn, ó tó gẹ́ Olúwa, ó ti tó gẹ́ o Jésù, pàṣọ tẹ́ṣẹ́ rẹ táyé fi ń jẹ mí níyà. Abẹ́gbọ̀ bàbá mímọ́, òní ni kò ẹni ni kò dá gbogbo ogun tó wà lórí òkè yìí. A ó sọ fún Ọlọ́run gbogbo ogun tó ń jẹ èmi àtìrẹ ní kọ̀kọ̀, gbogbo ogun Sátánì èyí tó lè fẹ́ bẹ ìjọ yìí wò.
Olórí burúkú ọ̀rọ̀ tó wá lọ àwò bíbẹ̀.
Olórí burúkú wọ́n ṣàǹfààní náà ni.
Olórí burúkú òní kò sẹ́ni tí ó ṣe ju wòlíì àṣàyà lọ. Olórí burúkú mọ́ ṣàǹfààní. Ṣé lónìí tá à ń ṣàjọyọ̀ ló tún yẹ kó tún wá ṣerú èyí? Ó dàbẹ̀ nípa ọmọkùnrin náà ò tí ì kàn gbọ́. Ẹgbẹ́ yóò.
Ojú pọ́ kọ̀ọ̀kan wá fọ́. Ọ̀rọ̀ gbọ́mọdìgì ní wọ́n nù.
Ọmọ kan ló pariwo.
Àpáta ayérayé ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi òwe jẹ́ tó ṣàn láti ìhà rẹ̀.
Lẹ́yìn kan ṣe ni ọ̀rọ̀ rẹ wà, ọ̀rọ̀ sì ń bẹ pẹ̀lú rẹ̀ Ọlọ́run.
Ṣe ìwòsàn fẹ́ ṣe mí, kò sì sọ mí mọ́.
Onírẹ̀ Ọlọ́run ti ní ọ̀rọ̀. Ó ní fún ẹnikẹ́ni tó bá gbà ọ́ gbọ́, ó ní yóò rí ìmọ́lẹ̀.
Agbára agbára Ọlọ́run ju tèṣù agbára òkùnkùn kò lè
Kí lẹ̀ṣẹ̀ mi níwájú rẹ̀ Ọlọ́run? Ìwọ mo ti kọsẹ̀ níwájú rẹ̀ Ọlọ́run,
òkùnkùn kò lè borí òṣùpá, ìràwọ̀ méje balẹ̀ fún ògo,
tó fi wá fowó pa mí lẹ́kún, tó fi wá fi ọmọ ṣe èyí tí ń ṣe ti ẹ̀ṣẹ̀,
fún ògo ìjọ.
pàṣọ ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Orí rẹ̀ sọ wípé àpáta ayérayé ṣe ibi ìsàdì mi, jẹ́ kí omi ohun ẹ̀jẹ̀ kó tó ṣàn láti ìra ẹ. Ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi Ọlọ́run. Ẹ̀rọ inú gbọ́ ni mo ṣẹ̀, ilẹ̀ wo ni mo bá dá májẹ̀mú, àṣírí wọn ló ń bẹ nínú afẹ́fẹ́ ìwọ òkùnkùn tí rẹ̀ Ọlọ́run ò ju gbogbo wọn lọ. Ó wá fi ọmọ pa mí lẹ́kún. Ṣé lẹ́yìn májẹ̀mú mi àti rẹ ni Ọlọ́run? Wọ́n ní kò síbi tójú rẹ Ọlọ́run ò sí. Wọ́n lójú rẹ ka gbogbo ayé ká. Kí ló dé tí ìmọ́lẹ̀ ojú rẹ ká kò nínú ìrìnàjò ayé mi? Kí ló dé tí èyí ṣe ti àbò rẹ tó kápọ̀ lórí ìdílé mi àti ẹbí mi? Kí ló dé tí ó mú èyí tí ṣe ti ẹ̀jẹ̀ ara rẹ, èyí tí ṣe ti ìmọ́lẹ̀ ojú rẹ tó wá ká kúrò lórí mi Ọlọ́run? Tó bá jẹ́ tẹ̀sẹ̀ ní dáríjì mi. Ọlọ́run, kí ló dé Ọlọ́run mi ní ìjọ mímọ́? Kí ló dé tí o kọ̀ mí sílẹ̀? Kí ló dé tí ẹgbẹ́ agbára ìgbàanì kò tó ṣààbò lórí ìdílé mi? Kí ló dé tí agbára ní 47 ni èyí tí omi sọ ọ̀sán di òru, tí kì í ṣe ààbò ìjọ mímọ́ mọ́? Ọlọ́run, ó sì fún àwọn ọmọ òkùnkùn ṣe ka ènìyàn, ó sì fún wọn lágbára lórí ìdílé mi. Ọmọ tó fún mi tí mo fẹ́ rí ayọ̀ gbà, ọmọ tó fún mi tí mo fi ìdùnnú gbà, Olúwa Ọlọ́run, Ó ti wá padà sọ́ni ètí ṣe tí ẹkún mọ́ mi lọ́wọ́ àtóbi ju ẹni ìyanu. Ta ni mo ní ní ayé òṣì yìí? Nígbà tí rẹ̀ bá kọ̀ mí sílẹ̀, ta ni ó wá gbà mí? Ta ni yóò ṣamọ̀nà mi nínú ìrìn àjò òṣì yìí? Nígbà tára bá kọ̀ mí sílẹ̀, Jésù yóò wá gbà mí. Wọ́n mi, wọ́n mi, ta ni mo ní ayé òṣì yìí? Nígbà tí
Daddy, bó ṣe jẹ́ nìyẹn o.
Kò sí ìránṣẹ́ kan tàbí wòlíì tó lọ sí ìlú yìí tó padà bọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ ni, tí ò bá darapọ̀ mọ́ wọn, wọ́n á ṣe ayé ẹ̀ ríbaríba tàbí kán ṣe ayé ẹ̀ ríboríbo, kán dalẹ̀ ayé ẹ̀ láàmú. Bó ṣe rí nìyẹn o.
But daddy, ó ṣe wá jẹ́ orí èmi ọmọ kékeré yìí, èmi tí mo ṣe jí kùtùkùtù òwúrọ̀ mi yìí ní Olúwa wá ní kí n wá lọ sí ìlú tó kún fún òkùnkùn àtòhun ẹ̀gbin bẹ́ẹ̀ yẹn.
Wòlíì Michael, ṣé ẹ̀yin ti gbàgbé ni pé ẹni tí a pè la yàn, ẹni tí a yàn la sì ṣe lógo? Kò séwu, kò sí ìfòyà. Níwọ̀n ìgbà tí ẹ̀mí Ọlọ́run ti yàn yín, ẹ lọ kún fún àdúrà. Èmi náà ò sì ní jókòó, màá máa fi ààwẹ̀ àtàdúrà màá máa fi yín kí Ọlọ́run ó gbé agbára ìṣẹ́gun wọ̀nyí tẹ́fì lè ṣẹ́gun wọn.
Ẹ ṣeun sọ.
Àmọ́ o, ìkìlọ̀ pàtàkì, ẹ ṣọ́ra fún èso jíjẹ,
Èso kẹ̀?
pàápàá jùlọ látọwọ́ obìnrin, kí ìṣubú yín má lè tibẹ̀ jáde wá.
Ọdún ìkápá apá òní lè kápá ọdún ìkọ́sìn apá òkági ó sè ọdún ìkàkànga kò sì bínú kó sí. Irú àlá àpẹẹrẹ wo rè? Irú àjèjì wo ní ń wọ̀ lọ́wọ́ yìí? Irú agbára wo ló ń gbé bọ̀ iná? Kí ni ń bọ̀ àṣẹ? Ojú ọmọ rí bí o òṣì aláwẹ̀ ọlọ́mọ òrù tí ń gbọmọ.
Àṣé ò tiẹ̀ lágbára, fúyẹ́ báyìí ló fúyẹ́. Á gbé ẹ wò, ó já mọ́ nǹkan kan, àgbọ̀ òfìfo lásán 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 nìyẹn.
Ẹ wo níbi tọ́rọ̀ dédé yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ tú mi sílẹ̀. Ẹ wo ara ni mí, ìnira ẹ ti pọ̀ jù. Ọlọ́run tí mò ń ké pé lọ́sàn-án àtòwúrọ̀ gan, òun kò ṣetán àti gbà mí. Tó bá yẹ pé kí n ṣe tí ilé wa fẹ́ ni, ẹ dákun ẹ̀yin tó láyé, mo ṣetán àti tẹ̀lé yín, ẹ ṣàánú mi. Ànira ẹ pọ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ yẹn ni. Àwa l'Olódùmarè gbélé ayé lọ́wọ́ láti máa ṣe alákòóso àti olùdarí rẹ̀. Kí wá ní ìwọ bíntì tó ń dí wa lọ́wọ́ iṣẹ́ wa? Wá gbọ́ o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wàá gbà.
Ìjọ ẹ tó ti yá yá. Ẹ ṣàánú mi.
Ẹ jẹ́ àlọ́ máa lọ. Olúwawo, ṣé pé bí ìwọ náà ṣe rí lójú ìran nu?
Bẹ́ẹ̀ mo ṣe lálálá o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, káyà wá nǹkan ṣe sí ni o, a ò gbọ́dọ̀ sún gẹ̀lẹ̀tẹ̀ rárá o.
Èmi náà mọ̀, ẹ mọ̀ mọ̀, nítorí afárá ń jẹ́ ẹkùn, ìjáfara léwu.
Bẹ́ẹ̀ni.
Tọ́rọ̀ bá rí báyìí, ó níbi àmọ́ gbé ka ìwọ náà mọ̀.
Ibà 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 ẹgbẹ́ yẹ o, ẹ sì bá òru o, ọ̀sán gẹ́gẹ́ ọba mákì, kùtùkùtù ọba ìgbò, òkùnkùn dùrú, òrìṣà ńlá, irúmọlẹ̀ ojúkọ, igbámọlẹ̀ ojúkọ. Ẹ ǹdẹ́ èríwọ̀ ǹdẹ́ ẹlẹ́yẹ o, dúdú lẹ̀yẹ ayé, pupa mi nìjẹ̀jẹ̀ lẹ́yẹ àwọn ọ̀mùlẹ̀, odóró lẹ́jọ́ núgbó, òṣùpá gbójú ọ̀run bẹ̀ rírí bẹ̀ rírí, ìràwọ̀ òkè gbòjú sẹ́mẹ̀ bẹ́ẹ̀ rírì bẹ́ẹ̀ rírì. Òòṣà aláwẹ̀, ẹ̀yin gbogbo òṣàlú wẹ̀ǹdẹ́ o, àjèjì tí bá ń tọ̀ ìbọ̀, ẹjọ́ dẹran lẹ̀, ohun ẹbọ ní í ṣe, kájèjì kájèjì ọmọ lè dá àyín kọjá, kọ́mọ wọnú ìlú wa o. Ẹ ṣe bí ìnígbò mọ́dẹ̀mọ́dẹ̀, kẹ́ ẹ ṣe bí ìní mọ́wọ̀mọ́wọ̀, àjèjì tó bá wọ̀ yìí kọ́ dẹran ẹbọra ni. Ètò àbá wí lónìí, kẹ́ ẹjọ́ ṣe bẹ́ẹ̀, bẹ́yìn iwájú bá gẹ̀rẹ́, èrìgì ìsàlẹ̀ wọn àgbà, òòṣà aláwẹ̀ o, àjèjì tán pé ń bọ̀ yìí o, jẹ́ kó mọ̀ iná kéékèèké ní tọ́ọ̀gbìn lè pa o, bí iná bá gàgàdàǹgbà tán, a máa sùn bí àsùn kára wọn. Sọ́dọ̀ ògùnà gbòǹgbò tí dáṣẹ́ lẹ́nu ìgbé o, ọ̀nà ìkọ́dé ìwọ̀ fún un.
Ìyá kẹ́ o, ẹ fò lélẹ̀.
Ẹ ń tẹ̀wé ayé bá wílẹ̀ gbà ọ̀run máa ń gbà. Gbogbo ìta ṣe lẹ́ni ó dàṣẹ.
Àṣẹ, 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 àṣẹ ń tọ̀dọ̀ mọ́.
Àṣẹ́gun. Bó ṣe máa rí nìyẹn.
Ẹjọ́ náà lọ lọ. Ẹbu omi ọ̀gàlẹ̀ àìbodò mọ́kù. Ẹbu omi ọ̀gàlẹ̀ àìbàtọ̀ ọmọga. Ẹyẹ fífi apá mi ọ̀tún, ẹyẹ fífi apá mi òsì.
Olùṣọ́, ẹ̀rùn ń lọ, òjò ń lọ, ẹni ká dẹ́sà ẹ̀jọ̀. Ìgbà wo gan-an la fẹ́ dẹ́sà yìí? Ìgbà wo gan-an lára baálẹ̀ fẹ́ ya? Ọ̀rọ̀ yìí ti sú wa, ó ti sú wa.
Sista Adédèwúrà, ẹ̀gbọ́n tẹ́mi yẹn sọ fún mi. Ó ní kí n sọ fún yín pé kí ló ń bá ọ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sí nínú ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè. Ẹ̀rù kò sí ní. Ó ní kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń máyà yín já? Ṣé ẹ̀yin ò nígbàgbọ́ nínú Ọlọ́run tẹ́ ń sìn ni? Abẹ́ tí wo pé òkè ìṣòro tó wà níwájú yìí, Kristi ò lè sọ di pẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ wo ẹ, ara balẹ̀ máa yá, sùúrù lè máa ṣe.
Ẹ wo olùṣọ́, sùúrù yẹn gangan náà ni wàhálà. Sùúrù sùúrù lẹ ti ń sọ láti jọjọ́ ẹ̀. Ìgbà wo la fẹ́ wá ní sùúrù yìí dà báyìí? Ẹ wo, ẹ mọ̀ pé ìrètí pípẹ́ ó máa ń mọ́ kàn ṣàárẹ̀ ni. Odindi baálẹ̀ kan wà ní àárẹ̀ láti jọjọ́ ẹ̀. Àti jọjọ́ iná la ti ń wò pé á dá á dá á dá, orí ẹ̀ náà la ṣì wà. Ìgbà wo la mọ̀ gangan tó tiẹ̀ fẹ́ dá báyìí? Kára wọn tiẹ̀ má yá, ká tiẹ̀ má rí i pé ó tiẹ̀ ń da sí i, ká tiẹ̀ sọ pé ara wọn ò tiẹ̀ tí ì yàtọ̀ ara. Kódà gan-an olórí kékeré fẹ́ tẹ̀lé wa wá, àwa lá ní pé kọ́ má tẹ̀lé wa wá, kán dúró ti baálẹ̀ pé èsì tẹ bá fún wa àwa fún wọn. Kí la máa lọ sọ fún wọn sí? Ṣá tó máa sọ pé orí sùúrù yìí náà lẹ́ni pé ká dúró sí ni. Ẹ wò ó.
Ẹ wo nǹkan tí ò yé yín kò ní túmọ̀ sí i. Ẹ̀yin ò mọ̀ pé sùúrù ò kì í tán lé onígbàgbọ́. Onígbàgbọ́ máa ń ní sùúrù ni. Ẹdìyẹ tèmi náà ń làágùn, irun ara ẹ̀ ni kò jẹ́ kẹ́yìn. Ṣé rí nǹkan tó wà nílẹ̀ yìí, ó kọjá nǹkan tá a máa la fẹ́ pọ́njú ṣe. Ọlọ́run ló lákòókò àti ìgbà lọ́wọ́. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, tó bá di next week Wednesday, ọjọ́ àánú, à ń lọ sí Ìmẹ̀kọ. Gbogbo àwọn wòlíì pátápátá ń Celestial a máa pàdé ní Ìmẹ̀kọ. Lágbọ́rọ̀ Ọlọ́run, màá tún mọ̀rọ̀ balẹ̀ síwájú àwọn àgbààgbà wòlíì. Mo mọ̀ pé nínú ilé yìí, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, agbàkóso ayé balẹ̀.
Olùṣọ́, ẹ̀ṣẹ̀ tún fẹ́ mọ̀rọ̀ baálẹ̀ sọ fún wọn láti jẹ́ nǹkan tó yẹ kẹ́ ti ṣe ti pẹ́. Ọ̀rọ̀ yìí ti ń sú wa, ó tiẹ̀ ti sú èmi.
Ẹ má jò sí i, ẹ wo, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah Jésù Kristi.
Òkùnkùn kò lè borí òṣùpá, ìràwọ̀ Ògo ìjọ mímọ́. Ó ṣe jẹ́ wípé òkùnkùn ló ń borí ìmọ́lẹ̀ ìlú yìí, Olúwa. Ó ṣàṣọ nínú ọ̀rọ̀ rẹ láì tí kọ́ṣe ni wọ́n lọ́ọ̀dọ́run àti ayé. Ayé sì wà ní jújú, òkú sì bá ìmọ́lẹ̀. Ayé sì ṣófo, kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Ó sì rí pé ìmọ́lẹ̀ náà dára. Ó ní kí ìmọ́lẹ̀ náà kó ṣàkóso ọ̀sán, kí òkùnkùn kó ṣàkóso òru. Olúwa, ìrẹ́ ń jọba lórí ìtẹ́, gbogbo agbára bòdè nínú èyí tí ṣe ìlú yìí, ẹ̀mí mímọ́ máa bá wọn wí. Ṣílẹ̀kùn àánú náà sílẹ̀, máa jẹ́ kémi lọ́lọ́fọ́ olùjọ mímọ́. Àlàáfíà o. Olúwa ire lọ sọ. Olúwa, ó ní kí kóra wọn jọ, wọ́n sì kóra wọn jọ, ṣùgbọ́n ìmọ̀ kì í ṣe tiwọn Ọlọ́run. Ní orúkọ Jésù, ẹ túká. Ègbé ni fèsì pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀. Olúwa, bá gbogbo àwọn ẹ̀mí òkùnkùn ní ìlú ìwí, èyí tí mo rí inú ọ̀ ti tó gẹ́ Ọlọ́run. Eléyìí náà tó tú ní sílẹ̀. Àlàáfíà sà. Ẹ jọ̀ọ́ sà, mò ń lọ sí church alàgbà Isaiah.
Alàgbà Isaiah. Tẹ́ bá ti já síta ìbáyìí, ẹ máa lọ straight. Ọ̀nà tó àlàpọ̀ tún.
Ok. Ẹ ṣeun gan sà, yóò dára fún yín sà.
Ó rí bí ìfẹ́ rẹ̀ ṣe tó. Kì í sọ̀rọ̀ orí àwọn ìwọ kàn jẹ́ mi ní ìrọ̀. Ẹni lẹ́ni mímọ̀ sàn kò lè mú kíkan. Kàn sọ fún mi bó ló ṣe sọ́kò obìnrin ìgbẹ́lẹ̀.
Ó ní àyò sì pa àlejò. Ó ní wọ́n á fi bẹ̀rẹ̀ sájà níbi kọ́lọ́fín wọn.
Gbogbo rẹ̀ yóò jọra wọn. Ìwọ ṣe tèmi.
Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi o.
Ìràwọ̀ méjì ló yọ ní òkè ọ̀run.
Ara kò lè ṣe. Hallelujah. Hallelujah.
Àwọn òkè
Ẹ̀rọ màyá mi. Ẹ jọ̀ọ́, olùṣọ́ Isaiah ni mò ń béèrè.
Ó wà láyìíká. Oṣù kẹsàn-án ọjọ́.
Ah, ok. Ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Wọ́n máa gà kẹ́.
Hallelujah sir.
Hallelujah sir o.
Ẹ ra sir.
Ẹ ra o.
Àkúṣe bàbá sir.
Àní ẹ o.
Àlá orúkọ mi ni Wòlíì Michael láti ọ̀dọ̀ olùṣọ́ Raphael ní Ànúmọ̀rígbà Parish nígboro lọ́hùn.
Wòlíì Michael. Oh, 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 oh. Hallelujah o, ẹ ra o.
Hallelujah màmá.
Abẹ́yìn ni wòlíì tí wọ́n ní wọ́n ń gbé bọ̀ wá sí orí ìjọ mi bí.
Bẹ́ẹ̀ni sir.
Wòlíì Michael, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ra sir. Ẹ ra sir. Àkúṣe bàbá.
Ìgbà tẹ́lẹ̀ wá dé yìí, mo dẹ̀ wá ń lọ ìpàdé àwọn olùṣọ́. Báwo àwọn kwaya yẹn tí dé ni? Mo dẹ̀ wá nípàdé lé ni o. Mo fẹ́ sáré lọ sí mítìn àwọn olùṣọ́ àgùntàn ni. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá dé sásìkò yìí náà, ó dáa. Ìyá Yard, ẹ wá.
Àwọn ọmọ mi nìyẹn.
Ìyá Yard nìyẹn.
Hallelujah ma. Ẹ ra ma. Àkúṣe Olúwa. Olúwa sọ agbára dọ̀tun. Ọ̀run á dúró tì yín. Ẹ̀kọ́ á dúró tì. Ọ̀run á ró wa gbọ́ alágbára. Ẹ ra ma.
Wòlíì Michael tí wọ́n ní wọ́n ń gbé bọ̀ lórí ìjọba.
Èèwọ̀! Báwo lọmọkùnrin ìṣẹ̀ṣẹ̀ tó tún wá wọnú ìlú yìí wá? Olúwawo, ọ̀rọ̀ náà wá dọwọ́ ẹ o. Ṣé o wá rí o? Ojú ò gbọ́dọ̀ tàwọn àpapọ̀ ẹlẹ́yẹ o. Tó bá wá kọ̀ lógì, àfúnlẹ́kọ̀rọ̀ ni o. Orí ológbò tiwa, àlògbó ni.
Ẹ̀yin obìnrin òpòrò nìkan fẹ̀.
À ń jẹ́.
Ẹ̀yin tó lódùmarè kó sẹ́gbẹ̀ẹ́ ògiri.
À ń jẹ́.
Tẹ́yẹ ò bá tẹ́yẹ tán, ẹyẹ ò ní kásẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ògiri sùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ìyá o. Níjọ́ tí mo fẹ́ po bọ́jú mo bá ìmúlẹ̀ kí n má bàa dà yín ni, kẹ́yìn náà má bàa dà mí. Mo ti jí fẹ̀jẹ̀ bọ́jú kí n má bàa dalẹ̀ ẹgbẹ́ àwo ni. Ọmọkùnrin tó wọlé báyìí, ẹjọ́ dúró, ẹjọ́ ẹ̀lẹ́, ẹjọ́ dúró báyìí náà. Ibi tí ìyá ó jẹ lára rẹ̀ lọ́ba wọlé o. Ẹ̀yin ìyá mi, ẹ fọkàn balẹ̀. Èmi ń wọlé mi lọ o.
Kòkókòkó là ń gbóhùn agogo.
Dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè.
Káàbọ̀, ẹ̀kún rẹ̀, ṣé kò sí tí mo rí yín?
Ọ̀rọ̀ kíkí kọ́ leléyìí o, olórí ló rán wa wá bá ẹ. Wọ́n ní àlejò ọ̀rọ̀ tó wà lọ́dọ̀ ẹ ní àyìn, wọ́n ní kò gbọ́dọ̀ kíta.
Bẹ́ẹ̀ ni, tó bá ilé kìta, ayé ló dé bí o, òkú lẹ́lẹ́jà ta.
Ẹ̀yin ẹyẹ bàgẹ̀bàgẹ̀, ọ̀rọ̀ yín yé mi, ó sì nítumọ̀ pàápàá. Ẹ ṣé, mo dúpẹ́. Òkú lẹ́lẹ́jà ta, kò sì gbọ́dọ̀ kíta.
Ǹlẹ́ o alàgbà, ṣàlàáfíà ni?
Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Gẹ́gẹ́ bí òfin ìlú yìí wípé ẹnikẹ́ni tó bá wọnú ìlú gẹ́gẹ́ bí àlejò ká máa mú wá láti wá rí baálẹ̀. Arákùnrin ìránṣẹ́ Ọlọ́run yìí ni ó ṣẹ̀dé ilé ìjọsìn mi. Mo wá wò pé ká tó ṣohunkóhun kí n kọ́kọ́ mú wá náà kó wá fojú kan baálẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra sá, ẹ wo, Olúwa ló rán mi sí ìlú yìí láti wá tú, láti wá wòsàn àti láti wá gbàlà, pàtàkì jùlọ lórí àìlera tí baálẹ̀ wà lọ́wọ́lọ́wọ́. Olúwa fi yé mi pé bí ẹ bá lè jẹ́ kí n fojú kan baálẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ mi àti Kristo ọ̀gá ògo, baálẹ̀ yóò dìde.
Ah, alàgbà, lásìkò tá a wà yìí baálẹ̀ wà nípò ìlera, ó sì ń rẹjú lọ́wọ́. O ò lè rí baálẹ̀ ọkọ ìlú lásìkò yìí o.
Bàbá, mo gbọ́ tiyín yé o, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbọ́ tèmi yé, nítorí wípé Olúwa ló rán mi níṣẹ́ yìí. Tẹ́ bá lè jẹ́ kí n fojú kan baálẹ̀, mo ní ìgbàgbọ́ nínú Kristi wípé ọ̀run á gbé wọn dìde.
Ẹ dákun, kí ni máa ń ṣe ẹ̀yin kíní wọ̀nyí? A ní baálẹ̀ rẹ̀ jù lọ́wọ́ ọ ní dandan dandan fẹ́ rí wọn.
Ẹ kú àpérò.
Ọmọlá yóò dáa fún yín ọjà yìí.
Ẹ ọmọlá, ẹ wá ní àyè. Ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ ọmọlá, àlejò tí a ní ní ààfin ni ó lóun fẹ́ rí baálẹ̀ ọkọ ìlú. Àwa sì ti ṣàlàyé ní gbọmọgbọmọ fún wípé ipò tí baálẹ̀ wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí kì í ṣe èèyàn tá a lè rí nítorí baálẹ̀ ń rẹjú lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo àlàyé tá a ṣe kò wọ alàgbà létí la ṣe ní kẹ́ tó ń bá wa ṣàlàyé fún wọn bóyá wọ́n rò pé à ń gbé baálẹ̀ pamọ́ ni o.
Ẹ̀yin àlejò wa, ẹ káàbọ̀.
Ẹ ra máa, ẹ ra máa.
Ṣẹ́rí, kò sídìí kan táwọn olóyè ó ṣe máa gbé baálẹ̀ pamọ́ fún yín. Àmọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, baálẹ̀ ń ṣe àìlera, wọ́n dẹ̀ ń rẹjú lọ́wọ́. Bóyá tẹ bá tún padà wá, ẹ̀ láǹfààní láti rí wọn.
Tọ́ ẹ ṣeun ọmọọlá, bá ń ju abẹ̀bẹ̀ sókè lẹ́ẹ̀mẹ́wàá ń ṣe ni ó fẹsẹ̀ lélẹ̀ pin. Bó o ti sọ́nà làwa náà sọ fún wọn, ṣùgbọ́n bẹ́ẹ̀ bàjẹ́ mọ̀ báyìí ara yìí pé àwa olóyè là ń gbé baálẹ̀ ọkọ ìlú pamọ́.
Ọmọọlá, lórí àìlera yẹn gan lolúwa ṣe rán mi wá sínú ààfin yìí, nítorí pé Olúwa rán mi, á fi hàn mí wípé baálẹ̀ wà nínú ìdè. Tẹ́ bá lè jẹ́ kí n fojú kan baálẹ̀, mo ní ìgbàgbọ́ wípé ọ̀run yóò gbé wọn dìde.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣàgbọ́n táwọn alàgbà yìí sọ, ó láwọn fẹ́ rí baálẹ̀ lórí àìlera wọn ni. Wọ́n dẹ̀ tún mẹ́nu bà pé ìtúsílẹ̀ tún lè gbàbẹ̀ yọ. Mi ò bá ní ẹ jẹ́ kó rí wọn o.
Ọmọlá, ọmọlá, ǹdẹ ǹdẹ ǹdẹ.
Délẹ̀.
Ẹ ṣe ẹ̀yin olóyè, ẹ jọ̀ọ́, a kàn fẹ́ dá lábàá ni, kì í ṣe pé à ń gbà ṣe ní ṣe o. Ìgbà tó jẹ́ pé lórí ọ̀rọ̀ baálẹ̀ ni wọ́n bá wá, tó dẹ̀ jẹ́ pé lórí ọ̀rọ̀ yìí náà làwa náà ti ń sáré kiri láti jọjọ́ yìí. Àwa kàn fẹ́ gbà yín níyànjú pé ẹ ṣe jẹ́ kán kú rí wọn. Bóyá wọ́n á rí nǹkan pàtàkì kan tó ti yàtọ̀ sí nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀ tó lè jẹ́ kára baálẹ̀ yá. A kàn má bàa wá ni o.
Àbí olóyè.
Olóyè, ajé pé rọrùn ẹyẹ ní rọrùn tẹ́, ìrọ̀rùn tẹ́ sì nìyí ó ní rọrùn ẹyẹ. Ó bá ṣe torí àìlera ọkọ ìlú, orí ẹ̀ náà làwa náà ti wà láti ọjọ́ yìí.
Ọkọ ìlú. Àbí
Ẹ já fún wọn láyè kan wọ inú yẹ̀wù lọ.
tẹ̀ láwọn ọmọ ọlá, tẹ̀ láwọn ọmọ ọlá, ẹ mú wọn lọ rèé rí kára ó le.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ilé ẹ káàbọ̀.
Agbára jagbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jagbára lọ.
Ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn. Ẹ káàbọ̀, ẹ rọra o, ẹ mọ rọra o.
Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí òṣùpá.
Ẹ dákun ẹ ṣe bẹ́ẹ̀ náà lẹ ṣòfin, ẹ má wà ní ààbò.
Ìràwọ̀
Kò yẹ kẹ́ ẹ gba alàgbà yìí láyè láti lọ rí baálẹ̀ nígbà tí ẹ ní baálẹ̀ rẹ.
Alàgbà, alàgbà, Wọ́n mọ̀ káwọ́ àkẹ́yìn ọ̀kẹ́wé wà yìí.
Wọn alábòsí ló tiẹ̀ ń sọ yìí, kì í ṣe pàṣẹ náà lálàgbà bá wọnú ààfin ni.
Ẹ nítorí pé ohun tẹ́ ẹ sọ yé mi ni.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Ẹ jẹ́ àkí hallelujah méje sólúwa. Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Ẹ pẹ̀lẹ́ baálẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ ìyá wa, a kú ìtọ́jú.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé, ẹ ṣé o.
Ọlọ́run á dúró tì yín, ẹ̀jẹ̀ Jésù á rà yín padà.
Àmín, àmín, àmín,
Ẹ̀yin kì ó kú kan bí kò ṣe yíyè, nítorí wípé ẹ sì máa ròyìn iṣẹ́ Olúwa. Agbára ọ̀gá ògo á gbé yín dìde lórí àkéte àìsàn yìí.
àmín.
Ẹ má bínú baálẹ̀, ǹjẹ́ ẹ lè ṣe ìwẹ̀ odò? Ìwẹ̀ odò.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ǹbá ní ẹ máa wo ti ìnira, ẹ jẹ́ á tẹ̀lé ohùn Olúwa. Kẹ́yìn náà wá wo ìyanu tọ́lọ́run yóò ṣe nínú ayé yín, nítorí pé mi ì rí kú lójú yín. Ipò àárẹ̀ tẹ́ ẹ wà yìí, kì í ṣe wípé àárẹ̀ ojú lásán ni. Àwọn alágbára ni wọ́n dè yín mọ́lẹ̀.
Ẹ baálẹ̀, ẹ dẹ̀ gbìyànjú kẹ́ lọ ṣe ìwẹ̀ odò tó ń bá yín sọ yìí. Odò tó kúkú sọ yìí, odò tó wà létí ilé ń bì, odò tó mọ́ tónítóní ni. Inú ẹ̀ ní gbogbo ìlú ti ń wẹ̀ tá ti ń mu. Odò àbí?
Olórí, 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 ohun tá mú mi rí òun kọ́ lẹ̀ ń sọ yẹn. Odò tá mú mi rí yìí ó yàtọ̀ sódò tẹ́ ẹ̀yin sọ yìí. Odò tá mú mi rí yìí ó nẹsẹ̀ díẹ̀ sí ìlú. Odò yìí gan-an ọ̀nà tóóró ló wọbẹ̀ nítorí wípé ẹsẹ̀ ò lò síbẹ̀ mọ́ púpọ̀.
Ìyá wa, ẹ dúró, ṣé kìí ṣe odò ẹ̀gbin? Odò tí ẹnikẹ́ni ò kì í wọ̀ nínú ìlú. Odò tó ti do odò àìwọ̀, ṣé kìí ṣe
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, alàgbà. Ṣé rí odò tẹ́ ẹ̀ ń sọ yìí? Odò àìwọ̀ ni o.
odò àìwọ̀ ni? Kò ṣeé ṣe kí odidi baálẹ̀ wa lọ sí odò àìwọ̀.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù. Ègbé lẹni tá ò fi rán tí ó ń sọ wípé Olúwa wípé ègbé lẹni tó wá tá a fi rán tí ò wá jẹ. Ẹ ṣe fẹ́ gbọ́. Odò àìwọ̀ yìí gan-an gan ní ìwòsàn baálẹ̀ wà. Jehovah Ọlọ́run alágbára, ìrẹ́ ló pè mí, ìrẹ́ ló yàn mí. Ó di ẹni pénípéní kan kì í peni fún yàjẹ́. Ọ̀run wá tì mí lẹ́yìn o. Ó ràn alágbára òkùnkùn wo ló wà ní ẹ̀mí agbára òkùnkùn ló wà nítòsí. Mo pàṣẹ lórúkọ Jésù, ẹ jẹ́ kí n rí yín. Ẹ̀yin tún ni. Mo pàṣẹ fún yín, ẹ kọjú sí mi.
Wòlíì Michael, kí ló dé tó ń dí wa lọ́wọ́ iṣẹ́ wa? Ṣé báwa ò dí ẹ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni ìránṣẹ́ kò lè dín ìránṣẹ́ kan lọ́wọ́.
Ẹ̀yin gbàgbé ni, òkùnkùn lẹ́yìn ìmọ́lẹ̀ lèmi, ìmọ́lẹ̀ àtòkùn wọn lè jọ ṣe papọ̀.
Lóòótọ́ a lè jọ ṣe papọ̀, ṣùgbọ́n àyíká tiwa làwa wà, ìwọ ni kò wá bò mí gbà lọ.
Ẹ̀yin náà tó bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ìrẹ́ ló pè mí tó yàn mí. Wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ó ti fún ẹ ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Mo ní mo pàṣẹ fún iná Ọlọ́run kó jó yín ká ní orúkọ Jésù.
Lórúkọ Jésù, ìdá Ọlọ́run kó bá yín, ẹ ṣe lọ. Òkùnkùn lẹ́yìn ìmọ́lẹ̀ lèmi, Olúwa ló rán mi níṣẹ́, èmi ò gbé lágbára ayé. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé òun bẹ lẹ́yìn mi ní ìgbà gbogbo. Ó ṣé bàbá, ní orúkọ Jésù, ọ̀run kó yẹ ọdọ̀ yìí sí mímọ́.
Gbogbo agbára òkùnkùn àwọn ẹ̀mí àìmọ́, tá bá rí ohun àìmọ́ kan tí àwọn alágbára òkùnkùn ti wá sọ́lẹ̀ sínú odò yìí, mo pa ní àṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ lónìí, ó yá kó dágbére.
Ó ṣé bàbá. Baálẹ̀, baálẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bí orúkọ rẹ ti ní ìtógbó ayé rẹ, gbogbo rẹ ga ju ọ̀run lọ. A fi ìforúkọ rẹ afọpẹ́ fún ọ. A yìn ọ́ lógo fún iṣẹ́ àṣepé, fún iṣẹ́ rere tó ń ṣe nínú ayé baálẹ̀ wa.
Bàbá mi, báwo lára yín? Ẹ pẹ̀lẹ́.
Olúwa ó mà ṣe o, alágbára ó ṣe o.
Sára yín ti bá wọlé. Ẹ ṣe ẹ pẹ̀lẹ́.
Bàbá baálẹ̀, mo mọ̀ wípé Kristi mú yín lára dá.
Àmín.
Nígbà táwọn wẹ àwọn ìwẹ̀ tó kù, tí Kristi bá ń bẹ láàyè, gbogbo àìsàn á lọ pátápátá.
Olúwa ṣé o. Àmín Jésù.
Ṣe rí wípé ìgbà tẹ́ ti wẹ̀wẹ̀ orí karùn-ún sí ara ti ń yá.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Mo ní ìdánilójú wípé tẹ́ ẹ máa wẹ orí keje, gbogbo àìsàn jágajàga yìí máa lọ lórúkọ Jésù. Ẹ ní gbúròó ẹ̀ mọ́ rárá. Mo á rí wípé ẹ fògo fọlọ́run lẹ́yìn ìgbà yẹn.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Àmọ́ wòlíì, kí ló dé tó jẹ́ pé àsìkò tí kinní ọ̀hún fẹ́ náwó lọ bí ẹ̀mí mi gan-an lẹ́sẹ̀sẹ̀ wá yọjú sáàfin?
Bàbá Baálẹ̀, Olúwa wí là ń tẹ̀lé. Àti wípé àkókò ìgbà tó tọ́ fún Ọlọ́run láti jẹ́ kí n tẹ̀síwájú wá sí ìlú yín ló mú mi dé ìlú yín.
Ṣẹ́rí, àsìkò náà gan-an ni. Wòlíì Michael, ẹ ṣègùn àdúpẹ́. Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ jù báyìí lọ.
Àmín, àmín.
Dúpẹ́ o.
Àgọ́ Olúwa mi o.
Ah, Olúwawo àsápè ọ̀la.
Olúwa Olúwa mi.
Ojú òní tí ọ èmi lọ bá ìdílé ìdílé mo dùn dá oṣù, mo dúpẹ́.
Bàbá bàbá o, orí mi rèé o, orí mi rèé o. Lóòótọ́ ni.
Lóòótọ́ ni. Èmi mo ti ń kẹ́kọ̀ọ́ aṣọ.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ yìí. Ara yín ti yá.
Èmi rèé o.
Bí mo ṣe gbọ́ náà mọ̀ sáré bọ̀ pé inú wa mọ̀ dùn, ayọ̀ wa mọ̀ kún o.
Àdúpẹ́, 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 àdúpẹ́.
Ara bàbá wa yá. Bó lẹ ti á ṣe?
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Elédùwà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí àwọn èèyàn nígbàgbọ́ nú ẹ̀ tí wọ́n fi hàn mí, tẹ́mi náà sì gbàgbọ́. Èyí ò ní ń pè ní Jésù. Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ọ̀sàláwẹ̀ ni wọ́n.
Ó ṣaláwẹ̀ kọ́ o. Jésù ni wọ́n fi ojú rẹ̀ hàn mí.
Yéwé sùn.
Jésù ìmọ̀gọ̀. Wọ́n sì sọ̀rọ̀ pa rẹ̀ fún mi. Wọ́n ní ṣé mo gbàgbọ́? Mo ní mo gbàgbọ́. Ṣé mo gbà kó lè wò mí sàn? Mo ní mo gbà kó lè wò mí sàn. Bí àwàdà bí eré, ìwẹ̀ lásán ni ẹ ṣe fún mi o. Ẹ wojú àti ń gbẹ́bọ tá a ti ń gbé gbogbo ẹ̀.
Bàbá wa kẹ́ẹ̀pẹ́ o. A lè pé bẹ́ẹ̀ ti wí kọ́ lórí. Àmọ́ sẹ́yìn náà mọ̀ pé lóòótọ́ o, àwọn ń jẹ́wésù náà wọ́n lè máa ṣàdúrà sí jẹ́wésù wọn. Àmẹ́yìn náà mọ̀ pé à ń gbé bọ fóòṣà láwẹ̀. Àsìkò tó ṣà lọ́hùn ọgbọ̀rọ̀ yín yẹ̀wò náà lára yín yá sí òun.
Ẹ tí ó bá jẹ́ pé irú wọn ẹ̀ bá yọjú tí Jésù gbà mí là ní àsìkò tí n bá kọjá sọ́dọ̀ àwọn bàbá mi.
Rárá, èmi mọ̀ pé láwẹ̀ owó ìsàn.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká jọ gbàgbọ́ wípé àwọn kan lọ́lọ́run lò fún mi, òun náà ni Jésù Kristi tí wòlíì Michael tí wọ́n fi hàn mí pé kí n gbọ́rọ̀ rẹ̀, mo sì gbọ́, mo sì gbà á gbọ́. Inú gbàgbọ́ lọ sọ mí di ẹ̀ǹta rẹ̀ dá ìwò gbogbo ẹ̀ ló ti ń pàpò yìí. Ebe yín olóyè náà ti ń para yín pọ̀ tẹ́ ẹ ti jọ ń dámọ̀ràn pé ìgbó lẹ́gbẹ̀ẹ́ baálẹ̀ kú olù torí bí ẹ ṣe ń so bí igbá yìí, ìgbó ni wọn ò ní bàlújẹ́ àsìkò náà.
Olúwa mi ọkọ ìlú èmi ọ̀bá wọn sọ òun.
Àbírọ́ ni.
Àtúnṣe àwọn bàbá wa ló ṣe é.
Ẹ bàbá wa kankan kó ṣe o, Jésù ló ṣe léyìí o. Wòlíì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, níwọ̀n ìgbà tẹ́ ẹ ti lè ṣe léyìí fún mi, ẹ ní kò ní ìlú ìmọ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ rìn lọ nú ìlú káàkiri, ẹ lọ wo bí ilẹ̀ tẹ́ bá mọ̀ pọ̀ tẹ́ ẹ lọ́rùn tẹ́ ẹ lè kọ́ lè jọsìn sí. Ṣé ẹ mọ̀ pátí nílé ìjọsìn kan bì tẹ́lẹ̀ tí Àìsáyà kọ́?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ kọ́ tiyín náà.
Olúwa mi ọkọ ìlú, ẹ̀yin ò ṣe jẹ́ kí wọ́n máa sin jẹ́wésù wọn ní yàrá tẹ́ ẹ bá fi hàn sí. Ṣé ẹ rántí pé ẹ̀yin náà lẹ ṣe lè rí tẹ́lẹ̀ pé ẹ fún wa ńlẹ̀ tuntun tá a gbé òòṣà láwẹ̀ sí tá a yọ gbà dáadáa.
Èmi náà mo wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ níbi tí nǹkan dé dúró yìí, ẹ jẹ́ kí òòṣà aláwọ̀ ẹ jẹ́ òjòkó rẹ̀ jẹ́ o. Ẹ má jẹ́ kí òòṣà ó sídìí, ẹ jẹ́ òjòkó rẹ̀ bí ó jókòó sí. Ẹ jẹ́ kí á fàyè gbà wọ́n eléyìí, kí àyè ọ gbà wọ́n dáadáa. Tó o bá ti á rí ibi tó wù ọ́ tán, ẹ bù kẹ́ ẹ bù lọ́ kẹ́ ẹ bù lọ́jà.
Olúwa mi, kí wọ́n bù ní.
Bíbù ni wọ́n bù ni, àbí wọ́n mọ̀ bù ni,
Bàbá lọ́la ṣe ẹ̀yin lẹ́nu ọ̀dà bẹ́ẹ̀.
àbí.
Ọ̀dà.
Ètò wa parí ẹ̀ wòlíì. Ẹ ń sọ wípé ó yẹ káwa náà bẹ̀rẹ̀ ìjọsìn àárọ̀ nù ààfin ní àyìn.
Bẹ́ẹ̀ni, àdúrà àràárọ̀ nínú ààfin yín.
Mo fẹ́ ká bẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la.
Là, kò sí wàhálà.
Olúwa mi ọkọ ìlú, wọ́n tún máa ṣe Jésù gírísì wọn ní. Ibi tó bàbá wa wà rèé, ẹ̀yin náà mọ̀ páàfin ìlú, orírun ìlú náà nu. Ẹ mọ̀ páwọn òòṣà ọ̀kànlénírúwó irúnmọlẹ̀ ń gbẹ̀yìn, Ògún wà ń bí, Ṣàngó wà ń bí, Ọbàtálá náà ń bẹ ń bẹ.
Àti Ṣàngó, àtògún, àtọbàtálá, àtọbàtásà, ẹ jẹ́ wọn jókòó wọn láàfin, àbẹ́ díẹ̀ lọ́wọ́ ni.
Èmi ò mọ̀ nǹkan tó ń jẹ́ Ọbàtálá àṣà bó ti mo mọ Jésù lọ́lúwa.
Ẹ̀yin náà máa mú Jésù yín bọ̀ kó wá jókòó tí àláàfin. Ẹ fa àwọn bàbá lẹ́nìkan kò lé ẹ bóde o. Àwọn bàbá ó jókòó, ṣé ẹ ti gbọ́?
Olúwa mi, yàrá rèé o, orí mi rèé o.
Tó bá di lówùúrọ̀ ọ̀la sà, màá kàn yín lára láàfin sà.
Ó parí, mo dúpẹ́.
Àbí bẹ́ẹ̀ kó kọ yín.
Orúkọ mi ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o. Ẹ dákun láyìn, jẹ́wọ́sù gírísì yín sọ́tẹ̀lé yín dé báyìí.
Ó dá mi lójú, ó tẹ̀lé mi, ó dẹ̀ ń gbénú mi, ó ń gbénú ayé mi.
Inú yín ní gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun láyìn, kò sáà ní pọ̀ wọn ọmọ yẹn mọ́ tó bá yá.
Ẹni tó mọ̀ mí kò lè deny mi.
Agbára jagbára lọ, agbára Ọlọ́run ju ti ṣùgbọ́n agbára jagbára lọ.
Ó ti dé kú iṣẹ́ o.
Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀.
Èmi máa nà ẹ́ palẹ̀ mi. Ah ah, Adéṣẹwà, Adéṣẹwà, kí ló dé? Kí ló ṣe ẹ́?
Ikú dòrò, ikú mú ìyá mi lọ. Mo rántí pé ṣebí gbogbo wa náà lájọ máa ń jókòó ta ayò yìí pẹ̀lú olórí àgbà. Ìbá ṣe pé wòlíì Michael ti dénú ìlú wa nígbà tí màámi ń ṣàárẹ̀ ni. Ara wọn náà ò bá yá. Olórí àgbà ìbá má kú o. Baálé rè, ara baálẹ̀ ti ń ta pọ́npọ́n. Gbogbo àwọn aláàárẹ̀ nínú ìlú náà ló ti ń rí ìwòsàn gbà. Olórí àgbà nìkan ló wá fikú ṣèfàjẹ́ láàfin.
Adéṣẹwà, Adéṣẹwà, kò bá má rò ó, mo mọ̀ pé ó tó rò ó, ṣùgbọ́n kò sẹ́ni tí ikú olórí àgbà dùn mọ́ nínú. Ẹ́ àwa tó kù, ó yẹ ká máa bẹ Ọlọ́run ni kó lọ́ra ẹ̀mí wa. Kádàrá ṣàgbà ẹ̀dá. Ẹ́ má ronú mọ́.
Olúwawo, bóò ló ṣe jẹ́ tára baálẹ̀ fi wáyá?
Kò yé mi náà. Ìbéèrè tó yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀yin ìyá ń lè béèrè lọ́wọ́ mi. Baálẹ̀ tẹ́mi mú wá fún yín pé ẹ bá wa dè mọ́lẹ̀ kó lè jẹ́ rí ìlú ṣe. Ara baálẹ̀ fi wá ń yá. Ó dùn mí o. Ẹ̀yin ìyá mi o, ó dùn mí o.
Ẹ dúró, ẹ mọ̀ wulẹ̀ já jara wa ń yàn olórí àti gbogbo ilé. Ẹ wo amọ̀ràn kọ́mọ ni mi ò bá mú wá. Ṣé ẹ rí àjòjì ọkùnrin tá à ń wí náà? Ńgbà tá a ti sa gbogbo agbára wa tá a rí mú, ẹ ṣe já dáràn bọ̀ lọ́rùn káwọn aráàlú lè mọ̀ pa láì dáa ni.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Olúwawo, ó ti di ṣíṣe nù o.
Ẹni tábà wá dáràn balàgbà lọ́rùn. Ọ̀nà tẹ́mi rò ó, tẹ́ ẹ̀ bá pé tẹ́ ẹ̀ bá ní pé kà ní mí o. Ọ̀nà tẹ́mi rò kó dùn ká fi dá wàhálà bọ̀ lọ́rùn ni pé ọmọ baálẹ̀ wa, baálẹ̀ Goríọlá, ọmọ rẹ̀ dédi wúrà. Tẹ́ ẹ̀ bá ní pé kà ní mí o, tá a bá mú ọmọ òun tá a pè lẹ́dàá rẹ̀ wá ń báyìí, ká bá ìṣẹ̀ṣe ráńpẹ́, ká wá fi èdì dìán kí wọ́n gbé lọ sílé mọ̀kẹ́ẹ̀lì. Tó bá dọ́dọ̀ mọ̀kẹ́ẹ̀lì káwọ́ sì pàṣẹ òun kọ́ èyí ò kọ́.
Ó dáa.
Adédiwúrà o! Adédiwúrà, súré tètè kọ́ wá jẹ́ mi, jẹ́ bí oníṣẹ́ iná, kọ́ ọmọ jẹ́ bí oníṣẹ́ oòrùn, torí tí iná bá sunsun àríjẹ, bóòrùn bá sunsun.
Adédiwúrà tí mo ránṣẹ́ látàárọ̀ dáa.
Wọ́n nǹkan tí mo ta ọ̀ mẹ́rin.
Adédiwúrà o!
Ẹni tí mo rán ẹ̀dá. Adédiwúrà.
Mo máa ń fara gbọ́rọ̀.
Adédiwúrà.
Adédiwúrà, ìyá mi náà rán mi sí ọ. Wọ́n nínú ààfin bàbá rẹ tó wà ń kó bọ́ ọmọ mú ọ, kó tutù ọmọ mú ọ, kórí ọmọ fọ́, kẹ́dọ̀ ọmọ lù ọ. Wọ́n ní kára rẹ̀ ọmọ ìlélẹ̀ kọ́mọ rẹ̀ ọ. Ẹ kú o! Ọmọ alágogo dẹ èdè, ọmọ alágogo òde ò, ẹ̀yin méjèèjì ẹ parapọ̀. Gbogbo èèyàn tí ń bẹnu ààfin ẹ wá dìhàn papọ̀. Ẹ jẹ́ kí wọ́n máa gbé ọmọ yìí lọ sílé alàgbà Mọ̀kẹ́lì.
Àṣẹ
Eyín iwájú bá kéré èrìgì ìsàlẹ̀ wá gbà kó ṣe bẹ́ẹ̀.
àṣẹ́gun.
Wòlíì Michael, ṣé bí ẹ̀yin lẹ sọ fún ilé ìjọ Ọlọ́run yìí pé tí a ò bá ní ìgbàgbọ́ bíi hóró mustadi, ẹni àwọn sọ pé kí òkè kì ó sì di òkè ó sì sì di, ọmọ yẹn ò gbọ́dọ̀ kú o, ọmọ yẹn ò gbọ́dọ̀ kú o wòlíì.
Baálẹ̀, ẹ ní sùúrù. Ṣé rí
Ara ìránṣẹ́bìnrin tẹ̀ ń wò yìí ó ti dòkú.
Ẹ bá sọ̀dà láàyè ni o, mo nígbàgbọ́ nù tẹ́ni ká máa sìn ni o. Ẹ mọ̀ pé àwa náà mọ̀ patiwati la gbé àtẹ̀lé tẹ́ ní ká gbàgbọ́ ni o, ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ kú o.
Baálẹ̀, ẹ gbọ́ dáadáa, ṣé rí Adédiwúrà yìí tẹ̀ ń wò yìí, ẹ wọ́n fẹ́ fi kó bá mi ni.
Ẹ má wàá jẹ́ wọn kó bá yín, kíjọ yín ọmọ bá tú, ẹ má jẹ́ wọn kó bá yín o.
Baálẹ̀, nǹkan tẹ̀mí náà fẹ́ kó ṣẹlẹ̀ ní tó bá jẹ́ pé ṣe lọ́ gbé ọmọ arábìnrin ìwọ́nú ìjọ wa ni òkú ẹ̀ lọ́ máa gbé jáde.
Adúpẹ́ wọn ò gbé wọnú ìjọ yín, ẹ bá mi ẹ wò ẹ wo abádẹ́rẹ́ wúrà ṣe ń ṣe, àbíkọ́ mi ò jí o.
Mo fẹ́ bí nǹkan kan sà, ṣe nígbàgbọ́?
Mo gbàgbọ́, mo gbàgbọ́ tí ó mo sáàdì, mo gbàgbọ́, mo ti nígbàgbọ́.
Ẹ nígbàgbọ́. Ó dà, tẹ́ bá ti nígbàgbọ́ kò sí wàhálà. Olórí, ẹ farabalẹ̀, ṣe nígbàgbọ́?
Ọ gbàgbọ́.
Ẹ nígbàgbọ́. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, Adédiwúrà kò ní kú.
Àmín.
Nítorí wípé ọ̀rọ̀ Olúwa sọ nínú ìwé Dáfídì ní 118, ó sọ wípé ọwọ́ ọ̀tún Olúwa la gbéga, ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Ó ní Adédiwúrà kì yóò kú bí kò ṣe yí.
Àmín.
Gbogbo alágbára òkùnkùn, gbogbo ìkẹjà wọn níbí, gbogbo ìkẹjà wọn nìkùnkùn lórí ìwà Adédiwúrà lónìí kó túká, nítorí pé máa ròyìn iṣẹ́ Olúwa.
Àmín.
Apàyà àpagbéná, apàyà àpafọ̀.
Bẹ́ẹ̀ni, mo jẹ́.
Ìyá kèé o, ẹ dákun láyé bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe ayan rẹ̀ nù kòkó ayé, ṣìkìṣìkì rẹ̀ lè fi tẹ́ jẹ o.
Ìwé Àìsáyà fi yé mi, ìwé Àìsáyà 49 verse 26, ó sọ wípé gbogbo àwọn tó ní ẹ lára, ó ní òun yóò fẹ́ràn ara wọn bọ́ wọn, ó ní wọ́n fi ẹ̀jẹ̀ wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn yóò kẹ́rì. Adédiwúrà, àní ìwọ kì yóò kú bí kò ṣe yíyẹ. Ó tún sọ ní ìwé Àìsáyà wípé ní orúkọ Jésù, mo dún lórí àpáta Jésù, mo rí ẹnu mi bọ́ ní ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, ó yá dìde. Ní orúkọ Jésù, ó yá dìde. Àníṣe ní orúkọ Jésù,
Ó ti yanjú, ó ti yanjú, ó ti yanjú.
mo ní ó yá dìde. Nítorí pé Àìsáyà ó sọ wípé
Orí mi, orí mi. Ẹ wò jàre olórí, èmi ò mọ̀ díẹ̀ wàá fẹ́ nǹkan tó pọ̀ o.
Ẹ
Ṣé ẹ rí ibi itan rẹ̀ yìí? Mo mọ̀ pọ́nrọ́ wà ń bẹ̀, ẹ yọ̀ǹda rẹ̀ fẹ́mi.
ó lè nu ó ńgbà wọ́n bá mú bí ìtàn tọ́ra pọ̀ ńbẹ̀, kí ni kẹ́mi olórí wa gbà?
Àkànbí o, Àkànbí o, yé mọ́ra ń bá mi mọ́ra. Àkànbí o, iná máa jó mi o, ọ̀daràn.
Ẹ̀mí ò ṣe, Olúwa ò ṣe, ọ̀run ò ṣe, bàbá ní wákàtí gbèsè ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ pé ẹ̀yin lẹ rán mi níṣẹ́ lásán láyé mi gbé ogun wákàtí náà dé ta yóò wá rírì lábẹ́ agbára mi mọ́ Jésù.
Òṣàdàrọ̀ owó mi rẹ̀. Àkànbí o, mo dáràn, mo torí kí gbọ́mọ̀ bàbá mi mọ́ pagbá o, mo torí kíyàwó mọ́ bàbá bẹ̀ mọ́ fáwọn dànù. Àkànbí o, Àkànbí o, padà ayé bọ̀ ayé. Ẹyọ kan ṣoṣo gbóró náà mo bí o.
A ó jọ jùmọ̀ kan rí láti fi dúpẹ́ fún Ọlọ́run, láti fi gbé Ọlọ́run ga. A ṣe tàbí a ti rẹ́dì.
Àti rẹ́dì.
Wọ́n nítorí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Ní báyìí, a tún jọ gbóhùn àdúrà sókè.
Ọlọ́run mi.
Ó yá àdúrà. Jésù Kristi. Holy Michael.
Mímọ́ o, Olúwa o, ó yá iná kó máa jó ẹ lọ. Fire, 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 fire máa jó wọn, fire máa jó wọn, fire jó wọn. Àwọn ẹ̀mí àìmọ́ tó bẹ ní àgbègbè tó bẹ ní àgbègbè.
Agbára kan wà sójú gbogbo agbára lọ. Agbára kan wà sójú gbogbo agbára lọ. Agbára táyà tọ̀run forí balẹ̀ fún ni. Agbára Ọlọ́run kò sóhun talẹ̀ fún ẹ. Agbára kan wà sójú gbogbo agbára lọ.
Bàgẹ̀bàgẹ̀ lẹyẹ wa.
Ìbà ó ìbà, ìbà akọ́dá ayé. Ìbà ó ìbà, ìbà aṣẹ̀dá ọ̀run. Dúdú dúdú ṣóhun lẹyẹ ayé. Pupa fòrò gẹ̀gẹ̀ ṣóhun lẹyẹ ìmùlẹ̀. Ẹni fojú dẹ̀yà ayé kélé àgbè. Ẹyẹ o, ẹyẹ ayé. Ẹyẹ o, ẹyẹ ìmùlẹ̀. Ẹyẹ o, ẹyẹ àgbààgbà. Ẹni fojú dẹ̀yẹ wá kélé àgbè. Ẹyẹ wa. Bàgẹ̀bàgẹ̀ lẹyẹ wa. Gógó kógó lọ́hùn wá gógó húdú.
Oya ìsọdílé.
Dùgbẹ́dùgbẹ́ làwọn.
Àtọ́kẹ́ o, àjíní o, Àjíkẹ́ o, àṣàkẹ́ o, àyọ̀kẹ́ o, ẹ mọ omi o, yákẹ́ o, ẹ mọ omi o, àbábílà, ẹyẹ ìyá àgbààgbààgbà, ẹ fò bàgẹ̀bàgẹ̀, ẹ bá ń gbé wá. Ìfìrìtù àlìjẹ̀nú aráyé rọrùn. Ẹ gbọ́dọ̀ bọ̀ kọ́ máa bọ̀ torí kánkán báyìí léwé náà jó mọ́. Wàràwàrà báyìí lọ́mọdé tó kó èsì bọ̀. Ẹ sáǹdé, ẹ dé, ẹ ní wọ́n dé, ẹ lè yẹ o, dúdú lè yà yé, púpọ̀ mi ní jẹjẹ láyé àwọn òmùlẹ̀ o, olóòrìnjọ nínú gbọ́, òṣùpá gbọ́ ojú ọ̀run bẹ̀rìrì bẹ̀rìrì, ìràwọ̀ òkè gbójú sọ́mọ bẹ̀rìrì bẹ̀rìrì. Ó yà fún bàgẹ̀bàgẹ̀, ẹ̀ta nìkan, ìfìrí tù ó.
Èmi ló dé! Kí ló dé pè mí nípa pàjáwìrì? Kí ló dé ìdá ìfẹ̀tọ̀ lórí ọ̀rọ̀ mi? Kí ló dé ìdá mi láàmú?
Ìfìrìtù, mo fẹ́ bí ọ̀ṣẹ́ kan ni, dákun gbà wá bí yèyé ọmọ ṣe gbọmọ. Ìfìrìtù dákun gbà wá bí rùkẹ̀rẹ̀ ṣe gbọmọ Ọ̀rúnmìlà, àfẹ́ bí ọ̀ṣẹ́ ni.
Ìwọ bá mi lọ sí ẹ̀yìn church yẹn, mo gbé àwọn bèsìbèsì kan síbẹ̀, bá mi lọ gẹ̀ẹ́tẹ̀, bá mi fọ̀ wọ́n lẹ̀, mo fẹ́ lò. Ọ̀rọ̀ tá à ń sọ lọ, ṣé rí ilé ayé yìí kò sí kankan ńbẹ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́, ilé ẹ tíṣà ìlú ìlà ń lọ.
Kò jìnnà mọ́. Bẹ́ẹ̀ ni, tẹ bá ti dé junction yìí, ẹ máa yà sọ apá òsì yìí. Tẹ bá ti dápá òsì yẹn, ẹ máa ráwọn ṣọ́ọ̀bù gan tó tò lọ. The last shop, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ máa ti rí ilé wọn lọ́ọ̀kan.
Apá òsì àbí?
Bẹ́ẹ̀ ni.
No, apá òsì kan. Ibi táwọn ṣọ́ọ̀bù tó lọ ṣáyẹn, tábà ti di other side.
Ẹ nílò láti súnmọ́ Ọlọ́run. Ẹni tó bá wá Ọlọ́run ni Ọlọ́run náà máa súnmọ́.
Èmi á mú ṣọ́ọ̀bù, àwọn á mú other side.
Pẹ̀lẹ́ ìyá.
Àpínlẹ̀ kan. Ẹ ṣe, ẹ ṣá.
So ẹ nílò láti súnmọ́ Ọlọ́run láti lè
A máa ṣe service bíbá. Èmi ò kó
Nípa ẹ̀ṣẹ̀ wá church káàkiri.
ẹ máa wá sínú ìjọ ní ìgbà gbogbo.
sùtánà wá. Ó lè kó wá oníye.
Ẹ ìyá mi pẹ̀lẹ́.
Wòlíì Michael, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún yín ni pé kó yẹ kẹ́ ẹ máa jìnnà sí wa nú ààfin.
Ọmọọlá,
Ó yẹ kẹ́ ẹ jẹ́ ká máa rí yín lóòrèkóòrè, kẹ́ ẹ máa súnmọ́ wa, káwa náà lè máa súnmọ́ yín. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń súnmọ́ ààfin sí lẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, òye Ọlọ́run náà tún wá máa yí àwa náà sí, gbogbo àjọ wa máa ṣe rẹ́gírẹ́gí.
ọmọọlá, ẹ gbogbo nǹkan tẹ́ ẹ sọ ló yé mi. Gbogbo bóyá kí n máa wá sáàfin náà ni mo wá sáàfin. Ẹ̀yin gangan ní ẹ̀ní jẹ́ kẹ́sẹ̀ yín máa jìnnà sí lọ Ọlọ́run. Ṣé mo Bíbélì sọ kọ̀ọ̀kan nínú Isaiah 55 verse 6. Ó ní ká wá Olúwa nígbà tá a lè rí, ká képe nígbà tó wà nítòsí. Ẹni tó bá súnmọ́ Ọlọ́run bó ti lè hùn kó rí, Ọlọ́run kì yóò sì tàánú. Ẹ̀yin náà lérò láti súnmọ́ Ọlọ́run ká jẹ́ ọgbí iṣẹ́ Olúwa ẹ lárugẹ. Agbogbo èdè ogun yìí kó lè já pátápátá.
Wòlíì Michael, Tí yín dẹ̀ yé mi o, ṣùgbọ́n ó dàbíi pé tọ̀dọ̀ tèmi ni kò yé yín.
Ọmọọlá,
Ohun tí mò ń sọ ni pé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń súnmọ́ wa sí, tẹ́ ń súnmọ́ wa pẹ́kí pẹ́kí, tá à ń rí yín, gbogbo àwọn nǹkan kan kò ní dìgbà tó jẹ́ pé tẹ́ bá ń fẹnu ṣàlàyé, gbogbo ọ̀rọ̀ wa á máa yéra wa, ọ̀rọ̀ Ọlọ́run gan á máa dàbí pé inú Ọlọ́run gan làwa gan ń gbé, gbogbo wa jọ á máa gbé Ọlọ́run lárugẹ láì làágùn, gbogbo á kàn jọra wọn lẹ́rọ̀ ló máa bá dé. Ó yẹ kó ti yé yín.
Ọmọọlá, ọmọọlá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátá ló yé mi, ṣùgbọ́n yẹ kí n sọ̀rọ̀ kan fún yín o. Ohun gbogbo làkókò wà fún. Ṣé rí àkókò tí a wà yìí, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kò bá àkókò tá a wà yìí mu rárá rárá rárá, nítorí wípé iṣẹ́ pọ̀ níwájú wa tá a sì máa ṣe, iṣẹ́ pọ̀ tá a sì máa ṣe nínú ìlú yìí. Tí wọ́n bá lọ forúkọ bẹ́ẹ̀ yẹn síwájú ń sìn ín, ọmọọlá, àwọn ẹni àwọn alágbára òkùnkùn yìí kọ́ máa mú wa yálà ti súnmọ́ Ọlọ́run. Ẹ já gbé gbogbo yẹn tì, á láti súnmọ́ Ọlọ́run pàtàkì jùlọ, ẹ kó yẹn kó lọ́kàn.
Wòlíì Michael, Wòlíì Michael, Wòlíì Michael. Ah.
Ọmọọlá, ọmọọlá, ṣẹ́ẹ̀rì, ẹ gbọ́ mi dáadáa. Ṣẹ́ẹ̀rì, ẹ jẹ́ kí n mọ̀ pé ibi tí mo sìn yín dé yìí, mo lálejò sí church tí mo dá dúró, mo dẹ̀ ti ẹ mọ̀ ó ti pẹ́ tá a ti ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ padà attend sálejò yẹn, a máa ríra lọ́jọ́ mi.
Ah, Wòlíì Michael, kò ṣeé ṣe kẹ́ fi ọmọ ọlá sílẹ̀.
Ọmọọlá, bí tó fi yín lẹ̀, èyí tó fi yín lẹ̀.
Ẹ lè yọ ọmọ ọlá lẹ̀.
Ẹ ṣe rí, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ni wípé èmi àti yín máa ń ríra dáadáa. Àwọn àlè tó dẹ̀ wá, àmì ìmọ̀ kan tó gbé wọn wá. So ẹ dẹ̀ mọ ìlú tá a wà yìí ó le, a máa ríra lọ́jọ́ mi. Mo láwọn àlejò ń church.
Wòlíì Michael, ẹ ń fọmọ lálẹ̀ ni.
Ọmọọlá, máa ríra, a máa ríra.
Wòlíì Michael, ẹ rí nǹkan tí mò ń rí o.
Alákòóbá orákòóbá òde lé yọ Ọlọ́run.
Ọmọ ọlá àtẹni mímọ́, gbogbo ẹ máa ṣe rẹ́gì.
Ṣé mo fẹ́ fọmọlá máa ṣẹ́ẹ̀tì náà fún
Wòlíì Michael, ẹ bá jẹ́ kí n fọwọ́ ọlá kàn yín lára, kí gbogbo ẹ tí ẹ jọ jọra wọn.
iṣẹ́ yẹn kọ́ mo bá wá, iṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́rùn fún yẹn.
Wòlíì Michael, ẹni mímọ́, ọmọ ọlá.
Bàbá mi lọ́lọ́kọ̀ tí mo gbọ́kọ̀, ó ti mọ̀ pé. Sista Láìdé, ẹ wá, ẹ kọjọ́ mẹ́ta, báwo ni gbogbo nǹkan? Ó tiẹ̀ dá bí mo ṣe rí yín. Mo ti ń sọ tẹ́lẹ̀ tí ọ̀rẹ́ yín Sista Ẹ̀rí bá ti wá sí church, mo rí pé mo fẹ́ rán sí yín.
Daddy, ṣé kò sí?
Kò sí, mo fẹ́ rí yín rí. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé lẹ́nu ọjọ́ mẹ́ta mo lákèsí wípé ẹ̀ ń wá church, ẹ kàn fà sẹ́yìn. Ẹ ṣọ́ra fún ìrẹ̀wẹ̀sì. Ẹ ní láti súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run dáadáa.
Daddy, kì í ṣe pé kò wọ́n èmi náà kí n wá church àbí èmi àtọlọ́run jà. Ó kàn jẹ́ pé mo ń go through àwọn challenges kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So nǹkan tí mò ń wá ọwọ́ mi ò tí ì tó. Tí n bá ti settle, màá máa wá church, Daddy.
Sẹ́yìn náà wàá gbọ́ kan tí ẹ sọ nípasẹ̀ ìwà àtàdúrà, kò sí kan tí Ọlọ́run ò lè ṣe. Báyìí pé náà faramọ́ Ọlọ́run, ẹ jòkó Kristi mú, tẹ̀lé ń gbà ìwà àtàdúrà, gbogbo nǹkan tẹ̀ ní ẹ fèsì kékeré ni fún Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ máa lọ sínú àwẹ̀ àtàdúrà, àwẹ̀ funfun ọjọ́ 7 pẹ̀lú àdúrà àgbàkára. Ó dá mi lójú wípé tẹ́ bá lè ṣe léyìí, gbogbo nǹkan tẹ́ ń wá yóò máa tó yín lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Daddy, ó dẹ̀ gbọ́dọ̀ jáwé funfun 7 days.
Àwẹ̀ funfun ọjọ́ 7 ó kéré láàrin ọ̀sẹ̀ kan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé àsìkò oore ọ̀fẹ́ la wà yìí, Ọlọ́run ò dẹ̀ rorò. So màá gba funfun kan, then màá mú nọ́mà méjì mọ́ so that.
Sista Ọláìdé, kí lẹ̀ ń sọ tí ó dùn lẹ́nu yín? Ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀, ẹ̀yin ọmọ ìjọ mímọ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ yìí náà ni, orí ọ̀fẹ́ náà lè fi ba ohun gbogbo jẹ́. Olúwa ní kí ẹ gbàwẹ̀ ọjọ́ 7 tó jẹ́ funfun pẹ̀lú àdúrà láti fi lè jẹ́ nǹkan tí ẹ̀ ń wá kó tó yín lọ́wọ́. Ẹ̀ ń wá orí ọ̀fẹ́ ọjọ́ ẹ̀kẹ́ gbàwẹ̀ fún ọjọ́ kan, ẹ̀kẹ́ gba normal one ọjọ́ 2, kí ló dé? Ẹ ní ìdí ẹ̀. Ẹ wo nǹkan tí màá sọ fún yín lélẹ́yìí pẹ̀lú orí ọ̀fẹ́ tẹ̀ ń tọrọ, bóyá kẹ́kú gbàwẹ̀ funfun ọjọ́ 3 pẹ̀lú àdúrà, kéde fẹ́ ọkàn yín síwájú Kristi.
Kò sí problem, màá try, màá gba mẹ́ta yẹn.
Ìgbọràn ó sàn jẹ́ ẹbọ rúrú lọ. A ti fi rán mi, ṣùgbọ́n ìgbìyànjú mi ni pé Kẹ́ gbà á. Nǹkan tí mo fẹ́ ní fún náà nìyẹn, àlàáfíà.
Ẹ ṣé sà.
Ok o, ẹ bá mi kí ọ̀rẹ́ yín.
Ta ló ní kí n wá ṣọ́ọ̀ṣì gan sef? Ṣé mi wàá ṣí ṣọ́ọ̀ṣì wá báyìí? Odindi méje èmi àti ń kọ́. Ọlọ́run tèmi òróró dé lẹ́rù.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, atóbijẹ níyanu, Olúwa, gbogbo ẹ̀mí òkùnkùn tó wù kó lè máa yí ìjọ yìí ká, iná ọ̀run Olúwa máa jó wọn run, ẹ̀mọ́ máa jó wọn run, iná tó dàpọ̀ mọ́ Olúwa máa jó wọn run, ẹ̀mọ́ máa jó wọn run ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká tún gbàdúrà lẹ́ẹ̀kan sí i, ká fi àwọn alàgbà wa. Má ṣe fi ọmọ wọn.
Olúwa!
Ránṣẹ́ Olúwa máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Ah, Olúwa! Ah! Ah, ìránṣẹ́!
Jésù Olúwa wa.
Ah! Ah, hallelujah!
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah! Ah, Jésù Kristi!
Máa wí, máa wí, máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́.
Ah! Ẹ bá mi kìlọ̀ fún ìránṣẹ́ yìí gidigidi o.
Ẹ̀yin ló ń bá wí, sista, ẹ kúnlẹ̀ mọ́.
Olúwa! Olúwa! Ah!
Ẹ sún sẹ́yìn díẹ̀. Máa wí.
Ìránṣẹ́, kí ló dé tí o kó ẹnu ẹ ní ìjánu?
Ṣẹ̀gbọ́n ní kẹ́ kó ara yín ní ìjánu.
Ah! Olúwa! Ìránṣẹ́!
Máa sọ.
Wọ́n ogun tí ìránṣẹ́ yìí tó ti ṣẹ́ lórí ẹ̀ kò ní padà gbérí mọ́.
Àmín Jésù, ní ogun tó ti ṣẹ́ lórí yín kò tún ní gbérí mọ́.
Ah! Jésù, ẹ ní kí ìránṣẹ́ yìí kó ní àkíyèsára o. Ah!
Ṣé ẹ̀ ń gbọ́?
Kí pàṣọ má bàa ba ìránṣẹ́ yìí.
Kábíyèsí Elédùmarè. Ṣé ẹ̀ ń gbọ́?
Olúwa Jésù Kristi, ìránṣẹ́ a ní àkíyèsára o. Wò ó, kí a gbọ́ eléyìí ká máa sọ fẹ́lẹ̀ yìí. Ìránṣẹ́, ah!
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ?
Ẹ sọ fún ìránṣẹ́ yìí, ó fẹ́ rin ìrìn àjò kan, ó dẹ̀ ti súnmọ́.
Ẹ̀ ń gbọ́ ní ẹ fẹ́ rìnrìn àjò.
Wò ó, ìránṣẹ́, ìrìn àjò yìí ọ̀la la fẹ́ rìn.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Wò ó, kí ìránṣẹ́ yìí kó má ṣe lọ o, kí a má bàa kábàámọ̀ gbẹ̀yìn bẹ̀.
Ṣé lóòótọ́ lẹ fẹ́ rìnrìn àjò lọ́la?
Olúwa Jésù Kristi.
Ṣé gbọ́ nǹkan tó sọ fún yín? Wọ́n ní kẹ́ má lọ o. Ẹ ti gbọ́.
Jésù, àlàáfíà, kí Olúwa kí ó pẹ̀lú wa.
Ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Àlàáfíà.
Ah, Jésù Kristi.
Àmín, àmín, àmín Jésù. Ẹ jókòó. Olúwa kó tù ìránṣẹ́ rẹ̀ lára. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú àdúrà wa. Ẹ jẹ́ ká fi àwọn alàgbà wa ká fi lé Ọlọ́run lọ́wọ́. Kó má ṣe fi ọmọ wọn kó má fi ṣiṣẹ́ ìránṣẹ́. Kọ́wọ́ ọ̀tá ọwọ́ ayé kó má ṣe ká wọn. Àdúrà. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára tóbi jù ẹni ìyanu.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, Olúwa, àfọ̀rọ̀ṣọ́ wa lé yín lọ́wọ́.
A fi àwọn alàgbà fi lé yín lọ́wọ́, kó má ṣe fọmọ wọn kó má fi ṣiṣẹ́ ìránṣẹ́.
Olúwa, ọwọ́ má jò ká wọn, ọwọ́ má jò ká wọn.
Sister Ẹ̀rífẹ́, ẹ̀rọ mà, àkó ẹ̀sẹ̀ àná, Olúwa sọ agbára dọ̀tun.
Sá. Àmín Jésù.
Ọ̀rọ̀ á wà pẹ̀lú ẹ̀yẹ ìyá mi, Olúwa sọ agbára dọ̀tun.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ah, màá fẹ́ kẹ́ túbọ̀ súnmọ́ Ọlọ́run dáadáa. Nítorí wípé ògo Ọlọ́run wà nínú ayé yín. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ bá yín gbé gidi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run.
Kẹ́jọ máa wò ó, mo máa ń lọ church dáadáa o. Nítorí ẹ̀ gan mo ṣe sọ fún àwọn ọ̀rẹ́ mi lánàá pé ká jọ wá sí vigil torí èmi ò kì í pa church jẹ.
Ah, ó máa wá dáa bẹ́ẹ̀ ṣe wá wà ní tòsí wa yìí. Màá fẹ́ kẹ́ máa yọjú sí ilé ìjọsìn wa lóòrèkóòrè nítorí wípé orí yín báyìí la fẹ́ nínú ìjọ wa. Ká jọ pawọ́pọ̀ láti fi gbéṣẹ́ Ọlọ́run lárugẹ.
Ẹ olùṣọ́, ẹ má worry. Mo promise yín personally pé èmi àtàwọn ọ̀rẹ́ mi a máa máa wá sí church títí a fi máa parí nǹkan tá a wá ṣe nínú ìlú.
Ó ti dá bẹ́ẹ̀ nígbà yẹn. Ojú òní ti gbogbo wa.
Àmín o Jésù.
Àti wípé ọmọ ìlú bo ni yín?
Ah, ọmọ Ìbàdàn ni mí sà.
Ìbàdàn, ah, Ìbàdàn fẹ́ ṣe ọ̀gàn ibi tí o lè ti ń jàre oní nǹkan.
Àwa nìyẹn.
Báwo ni?
Àwọn àlejò wà nílé ìjọsìn yìí, wọ́n láwọn béèrè yín páwọn ò dẹ̀ ní pẹ́ lọ.
Ok, sọ fún wọn pé mò ń bọ̀, mò ń bọ̀ sí.
Ok sir.
Ọ̀ṣẹ́. So ẹ̀yin lẹ wá níbi tí ọmọ tí ó lè ti gbé jàre oní nǹkan.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó ti dáa. Ọlọ́run á máa ràn gbogbo wa lọ́wọ́.
Àmín Jésù.
Àwọn dádì àti mọ́mì wa ń kọ́.
Àlàáfíà náà wà.
Ọpẹ́ ní fọlọ́run.
Ẹ rà sà.
Ẹ̀gbọ́n, ẹ máa fún mi ní ìṣẹ́jú 5. Mo fẹ́ lọ yọjú sáwọn àlejò yẹn kí n mọ̀ nǹkan tó bá wá náà.
Ẹ má worry, èmi ti fẹ́ máa lọ.
Ẹ ti ń lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, máa padà wá rí yín láìka.
Màmá, tí n bá ti ṣe nǹkan tí mò ń ṣe tán, màá make sure pé mo dé ọ̀dọ̀ wọn.
Alright. Ó yẹ kẹ́ lè lọ síbẹ̀ because kó má dàbí pé ẹ tiẹ̀ yí wọn lẹ́sẹ̀ padà rárá.
Èmi náà máa gbé ẹ mọ̀ pé mo máa ń busy lẹ́nujọ́ mẹ́ta yìí ni.
Ó yẹ kẹ́ lè lọ wò wọ́n kán lè mọ̀ pé ẹ fi wọ́n sọ́kàn.
Màá débẹ̀. Ah, Sister Ẹ̀rífẹ́, Sister Ọláìdé, yá mi ìgbàgbọ́ orúkọ yìí, ẹ pẹ̀lẹ́.
Ẹ my dear, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́, ẹ kú ó jàre my dear. Ẹ kọ́ dájú. My dear, àlàáfíà náà wà.
Olùṣọ́ ńkọ́?
Ẹ wòlíì, èmi àti Láìdé a ṣeré lọ sínú ọjà. So ìgbà tá a wá débẹ̀, a wá rí nǹkan kékeré ni mo ní kí wá gbé fún yín.
Fèmí náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kan náà dà.
Ẹ bá wa fìfẹ́ gbà.
Ẹ máa ṣí Ọlọ́run á máa bá mi bless yín.
Àmín Jésù.
Ọ̀run á máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ibi náà ò ní pa yín.
Àmín Jésù.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Ẹ ṣé, Olúwa ràn yín lọ́wọ́ o.
Ẹ dúpẹ́.
Àmín mà.
Ìyá.
A ti fẹ́ máa lọ olùṣọ́.
Kí ló dé? Ẹ bá wa nájú díẹ̀ nínú àyíká náà kẹ́ tó máa lọ náà.
Kì í ṣe pé àfẹ́ bá yín ṣeré, but èmi àtọ̀rẹ́ mi àjọjáde ní sọ fẹ́ lọ ṣe nǹkan lé, a lè padà wá later.
Ọ Sista Ọláìdé, mo ti mọ títí yín bẹ́ẹ̀, ẹ̀yin máa ń kánjú ti yín. Ó wá dà. But ẹ má pẹ́ padà wá sí church o.
Àní pẹ́.
Ó dáa.
Ó dà ọ̀ mà.
Ó dà ọ́, my dear, wọ́n á gbọ́ o.
Ok, ó dà bọ̀, mo fọ́lọ́run sí yín o.
Ẹ ṣé gan o.
Ẹ pẹ̀lẹ́. Mọ́mì.
Ẹ rí i pé àwọn ọmọ yẹn wọ́n more.
In fact, àwọn ọmọ tó tẹ̀ dáa tẹ̀ ni wọ́n dá. Ẹ wo, kọ́lọ́run kó máa rántí wá sí rere ni.
Àmín, àmín.
Ọlọ́run á rántí wọn.
Èso náà rè ápù ilé wa dà ní.
Wọ́n try.
Ẹ̀yin gbẹ̀ tó kù.
Ẹ ṣé gan ni.
Omi ọwọ́ yín yẹn ṣe fẹ́ lò ní?
Mo fẹ́ lò ó bọ̀ ẹ nídìí àbí?
Èmi fẹ́ lo díẹ̀ náà ni. Ẹ mọ̀ pé èmi láìkè so ń tèmi. Wọ́n tẹ̀ ṣe, wọ́n mọ oúnjẹ tí mo fẹ́ràn jù. Ọmọ yẹn, Ọlọ́run nípa wọn fún mi.
Ẹ ṣáà máa rọra.
Ẹ mọ̀ pé mi máa ń jẹun púpọ̀ ju èso náà lọ.
Kò sí problem. Ó dà. All right o.
Ok.
Èmi fẹ́ jáde o.
Ẹ má pẹ́, àbí ẹ ń jáde ni? Ẹ má pẹ́, èmi náà ń bọ̀.
Ìlú àwọn àgbà, ìlú ayé. Ó jíjọ ọ̀run lọ, ó korò bí ìjogbo. Ẹni wọ bẹ́ẹ̀ gbé, ó kẹ́ran láì mọ̀. Ẹni fojú dẹ̀yẹ wá kéde àgbẹ̀. Ẹyẹ o, ẹyẹ ayé. Ẹyẹ o, ẹyẹ ìmọ̀lẹ̀. Ẹyẹ o, ẹyẹ àgbààgbà. Ẹni fojú dẹ̀yẹ wá kélé àgbẹ̀.
Ẹyẹ wa. Bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ wa.
Ìbà ó ìbà, ìbà akọ́dá ayé. Ìbà ó ìbà, ìbà aṣẹ̀dá ọ̀run. Dúdú dúdú ṣóhun lẹyẹ ayé. Pupa fòrò gẹ̀gẹ̀ ṣóhun lẹyẹ ìmùlẹ̀. Ẹni fojú
Olórí, èmi ló dé gan-an tẹ́ ẹ fi pè wá nípè pàjáwìrì.
Mò ń jẹ́. Èmi náà mo pèpè pàjáwìrì. Ìfìrìtù ló pè pàdé pàjáwìrì. Káàbọ̀ kúrì ìfìrìtù.
Ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ o. Ṣé bẹ́ẹ̀ lẹ pè mí tẹ bẹ̀ mí lọ́wọ́ ẹ̀? Mo sì ti jíṣẹ́ tẹ rán mi.
Bẹ́ẹ̀ni.
Àtọ́ olùwẹ̀rẹ̀.
Òun ni.
Nígbà tí Israẹli jáde kúrò ní Egypt, bẹ́ẹ̀ ni àwọn Israẹli ogun lé wọn kúrò ní Egypt.
Ẹ kúrọ̀lẹ́ o, daddy.
Ẹ kúrò lè ṣe Olúwa ṣàgbára dọ̀tun.
Ẹ kú iṣẹ́ Olúwa o. Yes sir. Daddy, mo ti wà nínú church láti ẹ̀kan ó ṣe díẹ̀ láti wá ṣọ́nà, ṣùgbọ́n wòlíì orí kankan rí sí mi, orí kankan sí mi.
Wòlíì ò rí mẹ́sẹ̀gì kankan fún yín?
Mo ò rí kankan jẹ́ fún mi, daddy.
Ìyẹn wòlíì Michael àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Jésù ọba ìyanu. Ẹ wò ó madam, ẹ má bínú torí Ọlọ́run, ṣe rí kì í ṣẹ̀yin nìkan, ẹ̀yin lẹ́ni karùn-ún tó máa complain fún mi pé wòlíì ò rí kankan fún àwọn ọmọ.
Sir. Ẹ̀ẹ́.
Ẹ ṣe dẹ mọ̀, ẹ̀mí Ọlọ́run tó ń lò ń gbà kan ó dàbí pé kò lò mọ́ nìyẹn. Tí ẹ̀mí Ọlọ́run bá ti dágbére fún ènìyàn bẹ́ẹ̀ yẹn, ohun tó dẹ̀ máa rí ojú ìríkúri lọ.
Lágbára o.
Madam, tó bá ti di ní ọ̀la, torí èmi ò kì í ṣọ́nà lénìí, tó bá di ní aago 3 ọ̀la, kẹ́ wá sáyé ká máa ṣọ́nà fún
Sir. Ìdá, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà.
yín. Ẹ máa lọ tì í.
Mo ti gbọ́ sà, ẹ ṣeun, ẹ ṣeun. Olùṣọ́.
Ẹ báwo jàre ẹ
Mo ní mo ti kó àwọn èso yẹn sí.
sínú fridge, ok.
Bẹ́ẹ̀ ni, ok, ẹ ṣé sà.
Wá wá, níbo ló ń lọ?
Mo fẹ́.
Wọ́n náà fẹ́ wọnú church lọ, ó fẹ́ lọ ṣọ́nà. Ẹ ẹ̀ tí ò rí nǹkan gidi sáyé yìí mọ́ òun lẹ́ ń tẹ̀lé káàkiri, fẹ́ lọ ṣọ́nà.
Dáríjì mi Ọlọ́run.
Ìkìlọ̀ pàtàkì. Ẹ ṣọ́ra fún èso jíjẹ.
Èso kẹ̀. Báwo ni èso jẹ́?
Pàápàá jùlọ látọwọ́ obìnrin kí ìṣubú yín má lè tibẹ̀ jáde wá.
Lọ́sẹ̀ mi ni wọ́n lọ lọ. Ṣàánú mi Ọlọ́run mi.
Fún gbogbo wàhálà tó o gbé wa ń ṣe látijọ́ yìí, ó yẹ nà án.
Ẹjọ́ yé ẹjọ́ ẹjọ́ ṣàánú mi ẹjọ́.
Àwọn ẹlẹ́dùnmáà lè gbá yẹn lẹ́nu. Àwọn là ń gbé ní òkùnkùn tó bá sí. Bó bá ṣe wù wá la ṣe lè ṣe. Bó ṣe wù wá ni. Bó bá wà á fún fún fún. Bó bá wà á dẹ́ dẹ́ dẹ́. Ó yẹ tún nà án.
Sáyọ̀ ọ̀dọ̀ yìí bẹ̀yẹn.
Okay, sir.
Olùṣọ́ Àìsáyà.
Hallelujah sir.
Hallelujah o. Olùṣọ́ Àìsáyà, kì í ṣèwọ nìyí.
Ló yọ ní òkè ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹyẹ wọn
Olúwa Ọlọ́run alààyè, ọba lèwí lè ṣe, alèṣe lèwí. Májẹ̀mú àti ìlérí tó bá mi ṣe nípa ìránṣẹ́kùnrin, ibikíbi tó bá fi ẹ̀mí rẹ̀ pamọ́ sí, mo bẹ̀ ọ́ nínú ọlá rẹ̀, fi hàn mí.
Kẹsàn-án ọjọ́ 29 ọdún 1947 ní yeye ṣẹlẹ̀ lágogo 3 ọ̀sán gbọ̀wọ́ SBJ Ọ̀ṣọ́fà. Èyí lọ́kọ̀ ìkẹyìn tó sọ̀kalẹ̀ látọ̀run. Iye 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 lòun náà ń ké fún.
Ọlọ́run Elika Elisa Elika Elisa Ida Ọlọ́run májẹ̀mú kábíyè Jésù mi Ọlọ́run ọ̀bọ ní májẹ̀mú kábíyèsí Ọlọ́run ọba kìkì mọ́lẹ̀ ọlẹ́dàá ọ̀run ayé kábíyèsí. Olùṣọ́ àgbà.
Olùṣọ́ Àìsáyà.
Ìgbà wo lẹ dé?
Ó ti pẹ́ díẹ̀.
Àwọn ìyá yard ṣé àwọn ìyá yard ọ̀sìn rí ìmọ́lẹ̀.
Olùṣọ́ Àìsáyà.
Olùṣọ́.
Wòlíì Michael ńkọ́?
Wòlíì Michael wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
Mo mọ̀. Bẹ́ẹ̀ ni mo mọ̀. Nítorí ẹ̀ gan-an ni mo ṣe wá.
Tó bá jẹ́ pé ẹ máa bọ olùṣọ́.
Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Wòlíì Michael, báwo lára yín ṣe rí báyìí?
Ó máa yàtọ̀ náà ní orúkọ
Ó máa yàtọ̀ lórúkọ Jésù. Bá a ṣe ń gba àdúrà lọ, ẹ̀mí yẹn sọ wípé nígbà tí a fi yín pamọ́ sínú aginjù, a fi yín pamọ́ nípa ìtúsílẹ̀ àwọn ènìyàn kan tí àwọn amòkùnkùn tó ń ṣe ní ibi ni, àti pé àṣírí kan wà tó tú sí yín lọ́wọ́.
Olùṣọ́, lóòótọ́ ni ẹ parọ́. Àwọn àṣírí kan wà tó tú sí mi lọ́wọ́ nípa àwọn ẹni òkùnkùn yìí lóòótọ́.
Àṣírí wo?
Olùṣọ́, odò kan wà nínú ìlú Olùṣọ́ tó jẹ́ odò agbára àti odò ayọ̀ ìtúsílẹ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n àwọn ẹni òkùnkùn yìí wọ́n ti mú ojú àwọn aráàlú yìí kúrò níbẹ̀. Wọ́n wá ṣí ojú wọn sí odò ikú, odò ìbànújẹ́, Odò táwọn àgbààgbà ara wọn gan tẹ̀dó sí, ibẹ̀ ló wá ṣíjú wọn sí. Odò yìí ni wọ́n ń gbà máwọn ènìyàn láti dè wọ́n sínú ìdè òkùnkùn wọn. Mo dẹ̀ mọ̀ ibi tí odò náà wà.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin aráàlú, ẹ̀yin olóyè, ẹ kú oríire o. Ṣé ẹ rí odò yìí? Odò ọlá ni.
Bẹ́ẹ̀ni.
Odò ìṣẹ́gun ni. Odò ọlà sí ní pẹ̀lú. Báláboyún bá mi nínú rẹ̀, àbíwèrè. Bí àgàn tí ń wojú Olúwa tó bá mu nínú odò yìí, á tọwọ́ àlà, á fi boṣù. Oníròbìnú jẹ́ tó bá débi odò tó bá fi wẹ̀, ara ẹ̀ á dá. Ṣùgbọ́n àwọn ẹni ibi, ẹni ìkà, wọ́n mọ agbára tó wà nínú odò yìí, òun ló ṣe kẹ̀yìn sí. Ṣùgbọ́n ọba tó mú ìkorò odò mára, tó fi adùn rọ́pò ẹ̀ láti ìṣẹ́jú yìí lọ, ìkorò odò yìí adùn ti rọ́pò ẹ̀. Ẹ má fòyà, ẹ má bẹ̀rù, ẹ máa lo omi òun kó tẹ́ bá dẹ̀ ń lò fún ní ti rere, a máa jẹ́ fún yín.
Oṣù kẹsàn-án ọjọ́ 29 ọdún 1947 níyẹyẹ ṣẹlẹ̀ lágogo 3 ọ̀sán gbọ̀wọ́ SBJ Ọ̀ṣọ́fà.
Ọmọlá. Ọmọlá. Wó lẹ o.
Èyí lọ́kọ̀ ìkẹyìn tó sọ̀kalẹ̀ látọ̀run. Iye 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 lòun náà ń ké fúnjọ mímọ́ Celestial.
Ẹ̀yin olóyè méjèèjì, ẹ máa bọ̀. Orí igi ẹni kẹtẹ.
Ìfẹ́ lòun náà ké, ẹ jẹ́ ká lọ fẹ́ bí ìwé mímọ́ ti wí.
Àmín o, àmín Jésù.
Kọ́ríńtì kìíní orí 13, ìfẹ́ lòun náà
Ẹ ṣí fìlà yín. Ẹ ṣí fìlà yín.
Ọwọ́ ayé kò lára yín.
kọ́ wá.
Gbogbo ìjọ ẹ̀mí òkú lópin láyé.
Bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní títí dé ìparí rẹ̀.
Balẹ̀ o. Gbogbo iṣẹ́ apá ẹ̀mí òkun adágbére fún yín lónìí.
Kọ́ríńtì kìíní orí 13,
Ẹ jọ ẹ̀yin aráàlú.
Méjì méjì.
ìfẹ́ lòun náà kọ́ wá.
Ẹ ra bá. Díẹ̀ díẹ̀ o, ẹ ra máa gbẹ́sẹ̀ mẹ́ o.
Ìràwọ̀ méjì ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ wọn
Méjì méjì. Ọkùnrin abalẹ̀ o. Láti òní lọ ẹ̀rí jẹ ẹ̀rí mu o. Ẹ̀rí náà ẹ̀rí lò o.
Àwọn ẹyẹ wọn kè lulí, lulí oore ọ̀fẹ́.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o. Ẹ bá mi sí ọkùnrin abalẹ̀. Ẹ̀rí jẹ ẹ̀rí mu o. Òní má ìsàn mọ́ o. Láti òní lọ gbogbo ipò òkùnkùn kó láyé rẹ.
Ìràwọ̀ méjì ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ ìwòkè lulí.
Ẹ dá. Ọkàn abalẹ̀ o.
Wòlíì Michael,
Oṣù kẹsàn-án ọjọ́
Olùṣọ́,
jẹ́ ká jọ lọ.
ẹ máa lọ. Mo fẹ́ bá Ọlọ́run mi sọ̀rọ̀. Máa bá yín, máa bá yín. Ẹ jẹ́ kí n gbọ́ ohùn Olúwa.
Képe yóò sì dá ọ lóhùn.
Alágbára
Ẹ kúṣẹ́ Olúwa o.
Olúwa, pénípéní ní òkì ń peni fún ìyà jẹ. Ìrẹ́ ló pè mí tó lò mí, ìrẹ́ ló mọ mí. Ah, Olúwa má ṣe kọ̀ mí sílẹ̀. Ìrẹ́ Kristi ṣàṣọ lórí àgbélébùú ní Eli lama sabatani. Ó ní Eli lama sabatani. Ó ní Eli lama sabatani. Ọlọ́run mi, ìwọ yóò ṣe máa kọ̀ mí sílẹ̀ bí?
Kókókókó lòun wá gógó húdú. Dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akèrègbè. Àkóso ayé lọ́wọ́ wa ló wà.
Ìwọ àbáyà, wọ́n ní kó o má ṣe o ṣe, ikú ṣe ń pa lórí.
Ìdarí ayé ṣọ́wọ́
Wọ́n ní kó o má ṣe o ṣe, Àkàlàmàgbò ṣe ó yọgẹ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kó o má ṣe ó ṣe. Gbogbo yẹn ṣe kò rántí lálẹ́. Wọ́n wo owó ti ṣe nìyẹn. Àṣẹ mọ́nàmọ́ná báyìí níbẹ̀ lẹ́nu ọ̀tá. Ọ̀bàtálá gẹ̀mọ́ bá dáhùn lò ṣàgbà. Wọ́n wò ó látòní lọ iná mọ́ ọ.
Ilẹ̀ wọ́n ní kí Olúwa ní
Ilẹ̀ àṣẹkù rẹ̀.
Ayé àtàwọn tó tẹ̀lé sínú rẹ̀. Nítorí pọ́fì ilé sọ̀rọ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró mímọ́ rẹ̀? Ẹni tó lọ́wọ́ ẹ̀dá funfun, ẹni tó lọ́wọ́ ẹ̀dá funfun, ó sì búra ẹ̀tàn. Wọ́n pa láṣẹ wọn ní wákàtí ọwọ́ yìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Àpáta ti ń bẹ nínú mi, ẹ̀jẹ̀ Jésù, iná ti ń gbé nínú ọ̀run pàṣẹ sáyé o. Ó yá, mo pa láṣẹ nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹni tó gbé nínú mi
Bẹ́ẹ̀ni ẹlẹ́wọ̀n bẹ́ẹ̀ tí ẹ̀sẹ̀ yìí ṣe tún sí bíbá yẹn sùn. Ó ìwọ àgbà yóò ti ṣe lónìí. Torí bí ọwọ́ àgbààgbà tá a ti jẹ tá a ti mu ọlọ́dún náà bẹ̀. Iṣẹ́ ti bọ́ ọlọ́ni o, ó ti wà wùlá tọ̀ ní lọ.
Ilẹ̀ dà lára.
Ikú balẹ̀ òdúró gbọ́. Ìró àkàlàmọ̀gbọ́n balẹ̀ òdúró gbọ́. Lèkèlèké balẹ̀ òdúró wàtàràgún. Àwọn àpapọ̀ ẹláyé balẹ̀ lónìí. Adúró wàtàràgún. Kó o wá jó kí wa, kó o wá yọ̀ kí wa. Torí ẹ̀ lọ wó òdìró ló kọ́kọ́ díjú. Bẹ́ẹ̀ni.
Nítorí wọ́n dé ìkápá kò kápá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dé ìkápá kò kásẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dé ìkápá ǹga kò ṣe bínú kó sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí wọ́n parí wa níbi lẹ́yìn, ó yẹ lọ jùlọ mọ́ ti gbàgbé.
Àwọn yóò gbẹ́jọ́ sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ yóò ti wá? Ìrànlọ́wọ́ yóò tó lọ́wọ́ tó dá àrùn wáyé. Ó jẹ́jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ. Ẹni tí bàbá kì í tó gbé. Kíyèsí ẹgbẹ́ bá ti wẹ̀ bẹ́ẹ̀ kì í sùn. Olúwa lórí pamọ́ wa. Olúwa ní òjijì wa. Ní ọwọ́ ọ̀tún wa. Olùgbé pa á níbọ̀ sọ. Àbí òṣùpá ní ìgbòru. Olúwa yóò pa àlàtà bá ọmọ láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Bí gúnugún bá balẹ̀, igúnnugún wa jojú. Lọ́kànlá kò bá balẹ̀, wọ́n á jẹ̀dọ̀. Olùkẹ́lẹ̀ rẹ̀ bá balẹ̀, ìfọ̀kànlẹ̀ wá kiri. Àbí afọ Ọ̀rúnmìlà nígbà tí fásitì lówó lọ sóde rẹ̀ pé ó láyé gbọ́ ò ló ní ẹmú tèmi gbọ́ lónìí, òrìrò ló ní ẹmú tèmi rò, olúgbàyà ló ní ká gbà ẹ̀ lọ́wọ́ ẹ̀yin méjèèjì, gbogbo ara là fífi gbà ẹ̀ lọ́wọ́ òrìṣà. Wọ́n fún yín wọ́n lẹ̀ wọ́n kò fúnra wọn ni. Ojú mi ò.
Èrè ló ṣe tó bá ti lọ délẹ̀. Àpẹẹrẹ tó fọwọ́ mílẹ̀ wá sí. Afẹ́fẹ́ ní fẹ́mi rìnrìn àjò. Ọyọ́ wá fẹ́mi.
Agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jágbára lọ. Agbára oṣó lásán, agbára ajẹ́ lásán, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jágbára lọ. Agbára jágbára lọ, agbára jágbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jágbára lọ. Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Àwa ọmọ ìjọ mímọ́ ká dìde ká sí Olúwa.
Yẹ Jésù olóore, ọpẹ́ yẹ Jésù olóore, ọpẹ́ yẹ Jésù olóore, bàbá máa ṣe o olóore. Adúpẹ́ lọ́dọ̀ Elédùwà, kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba tó ju gbogbo ọba lọ, ọba tẹ́nìkan ọmọ bó ṣe dára rẹ̀, ọba tá a lè rí, ọba tí ò ní jẹ́ àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, ó nìkan ní gbogbo ẹ̀ yé. Agbé ọ̀gá yìí o, ìlú ìmọ̀ tó ṣe fún wa lóore, gbogbo àwọn àgbààgbà ló àmọ́ lóore.
Olórí mi náà sì mọ́ lóore.
Àwọn ọmọọba náà àmọ́ lóore.
Ẹ rí gbogbo ọpẹ́ àti ìyìn fún kábíyèsí Olódùmarè. Ọ̀nà ọpẹ́ wa pọ̀, tá a bá ní a máa kà ní ení èjì ẹ̀ta tí lè ní ó fi sú tí lè ó tó mọ́ àní kọrin ọpẹ́ tán. Àmọ́ tí wọ́n bá ṣe ni lóore wọ́n lọ́pẹ́ léèyàn dú. Àwa mọ̀ ń tẹ́ ṣe fún wa lóore, pàápàá jùlọ ẹ̀yin ìrìjú Ọlọ́run tí Ọlọ́run rán láti wá yọ wá nú ọ̀fìn tá a bára wa. Ọ̀fìn tẹ́ ń wò ó ti pẹ́ o, látàyé àwọn bàbá tiwa ní kémi ó tó bọ́ sórí àpèrè àwọn bàbá mi. Tá a la mọ̀ yìí pé a tún lè mọ́ gbádùn ká mọ́ rìn ká mọ́ yan báyìí. Ìlú ọ̀hún ti fẹ́ẹ̀ tú tán, òun kálukú ti sá lọ, àwọn tí ò sá lọ ọ̀pọ̀lọpọ̀ ti wọlẹ̀, wọ́n ti wọlẹ̀ sùn. Torí kíni? Torí àmọ́ tí ń hàn wá lémọ̀. Àṣebi tó yẹ kó jẹ́ odò ìtura fún àṣẹ ńlá ń pè lódò ònira. Ẹ̀wọ̀n ò jẹ́ kọ́kọ́ àwọn lọ ọbẹ̀ ni wọ́n kọ́ yẹn wá síbi tí ayọ̀ àtìdùnnú wa wà. Ẹ wò gbà tí bàbá wa nínú Olúwa Àìsáyà ńgbà tí wọ́n kọ́kọ́ wọnú ìlú yìí, ìjọ Ọlọ́run wọn dálẹ̀, gbogbo ọmọ wa sì ń lọ sí ìjọ Ọlọ́run. Ìyànjú tí ẹ gbàǹgbà náà ọ̀rọ̀ wà lọ́wọ́ kó tó di pé bàbá wa Michael náà tó dé. Ìgbà tí bàbá wa ní Olúwa Michael tẹ̀tẹ̀ wọnú ìlú, ìwọ̀n mọ̀gbà náà torí pé orí ààrẹ mo wà. Àwọn elédùà lò tí mo fi dìde lórí ààrẹ. Ẹ wá wo iye ẹ̀mí tí ẹ ti bá ní gbàlà. Nígbà tó dójú ẹ̀ tán pátápátá ni bàbá wa Ráfẹ́lì náà dé. Ìgbà náà gan la tó wá mọ̀ yìí pé ibi tó yẹ ká máa jó sí àṣebẹ̀ là ń sá fún. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kó pẹ́jù kó tó fi ọ̀nà mọ̀ wá, kò jẹ́ ká sọnù ká tó sọnù. Àmọ́ wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ọ̀fà, ká dúpẹ́ lọ́wọ́ ntafà, ká sì dúpẹ́ lọ́wọ́ ojú tó sin ọ̀fà tẹ́ ẹ lọ bẹ́ẹ̀rẹ̀ níbi tán wà. A gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ yín náà. Ọ̀nà wo la wá fẹ́ gbà dúpẹ́? Èmi àtàwọn olóyè mi àtijọ́ foríkorí, àwọn àgbààgbà ìlú àtijọ́ fi ọ̀rọ̀ papọ̀, àti fẹnu kò sórí nǹkan kan wípé àní jẹ́ kẹ́ ẹ padà sékòó tẹ́ ẹ ti wá o. Yàtọ̀ fún ilé ìjọ tí àwọn bàbá wa ti kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbí báyìí, ìjọ ń lè kéré, ó lè mọ̀fẹ́ mọ́ gbà yín mọ́ torí pé gbogbo àwa náà pátápátá àti dọmọ ìjọ yín báyìí. Èyí ò dí àṣà wa lọ́wọ́ pé ká má ṣe àṣà wa, àmọ́ ẹ̀sìn tó gbà wá láyìí àmùjọ mójútó dáadáa ni ká lè jọ dé ilé ìkẹyìn yẹn, ká jọ débẹ̀. Nítorí ìdí èyí, ilẹ̀ àwọn bàbá bàbá wa kan ń bẹ tó jẹ́ pé ewé là máa gbìn bẹ́ẹ̀. Àwọn bàbá wa Adérójú, tẹ́ ẹ bá ṣe tán ẹ bá mọ́ ọ lọ síbẹ̀. Odò wà ń sàlẹ̀ gbansasa torí pé
Kárólé ibi ilẹ̀ tí àpáta wà wọn.
ẹ ṣeun, àpáta wà lọ́wọ́ òkè. Mo mọ̀ pé ẹ máa fẹ́ ká ẹ lọ sórí òkè ńgbà míì. Àpáta tí ń bẹ ń bẹ ọgbà yẹn ẹgbẹ̀rún lẹ́ẹ̀kan so. Bẹ́ẹ̀ ni odò sì wà ń sàlẹ̀ kápá bá fẹ́ ṣèrìbọmi kò sí wàhálà kankan mọ́. Ilẹ̀ yòókù ilẹ̀ ewé ni, ntọ́ bá wù ní kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wá ti gbà yí pé ilẹ̀ ń bá tẹ́ lọ́rùn, èmi fi ń dá lójú pé ní orúkọ àwọn olóyè mi àti àwọn ààfin, a wà á fún yín ní owó tẹ́ fi kọ́ ilé ìsìn mímọ́ síbẹ̀, torí pé a pè àwọn ìlú kéréje kéréje tí ń bẹ ní abẹ́ ọ̀dọ̀ wa ìhà tí àwọn náà tó mọ̀ yìí pé àwa ni bàbá wọn. A pè wọ́n, wọ́n bá wa dáwó, a ṣe ilé ìjọsìn tó tóbi tí gbogbo ìjọ ọmọ wa sí, gbogbo ìjọ ọmọ wa ṣe ìsìn bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, a wà kọ́ ilé ìgbé fún yín tí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n mọ̀ gbé. A sì kọ́lé ìgbẹ̀bí bẹ́ẹ̀ náà fún yín, ẹ̀yìn tó àfi ní máa ṣe wàhálà káàkiri mọ́.
Àbí o, àbí o.
Ẹ̀yìn tó kù ni pé tó bá ti tẹ́ ẹ lọ́rùn, olóyè mi, ẹ bá mú ọ lọ́bẹ̀, tó bá ti tẹ́ ẹ lọ́rùn, ẹ bá ń bulẹ̀ fún wọn.
Ẹ ṣé gan-an balẹ̀, ẹ alàgbà, ẹ wá rí i pé nígbẹ̀yìngbẹ̀yìn ìlérí àti májẹ̀mú Ọlọ́run ó padà wá sí ìmúṣẹ. Ilẹ̀ tán fún wa yìí tá a fi kọ́ lè jẹ́sìn Ọlọ́run, òun la ó máa pè ní SBJ Ọ̀ṣọ́fà Parish, la ó máa pè ilé ìjọsìn.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Jerímóyámà tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ayé ló tán, Jésù wa ló kù. Ẹ bá wa yọ̀, ẹ bá wa yọ̀, ẹ bá wa yọ̀, ẹ̀yin bàbá lógo.
Agbára jágbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jágbára lọ. Agbára oṣó lásán, agbára àjẹ́ lásán, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jágbára lọ. Agbára jágbára lọ, agbára jágbára lọ, agbára Ọlọ́run ju tèṣù lọ, agbára jágbára lọ. Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Àwa ọmọ ìjọ mímọ́ ká dìde ká sí Olúwa. Hallelujah ní orin wa, hallelujah wà nínú ìṣe wa. Bí ayé fẹ́, bí ayé Fún